Pé nísìnyí báyìí sí tí Paso bá fi ń kí mi, oyè ẹ ló fi ń kí mi ń pé Maskeni ọmọ mi, ẹ̀yin jẹ́ ọ̀gá ńlá o. Ìgbà kan ló pè mí ní ẹ̀yin jẹ́ ọ̀gá ńlá kékeré, ṣùgbọ́n sì kò fi kékeré síbẹ̀ mọ́. Orúkọ mi ni Àwíṣẹ Maskeni Ayélémakọ one, ẹ̀yin jẹ́ ọ̀gá ńlá. Ọmọ bíbí ìlú Abẹ́òkúta ni mí, ṣùgbọ́n Agége ló bí mi sí, Agége mo dàgbà sí. Bẹ́ẹ̀ náà ni bàbá mi náà, ọmọ Abẹ́òkúta ni wọ́n, Agége wọn ló bí wọn sí, Agége náà ló dàgbà sí. Mo lọ primary school mi ní AC Central School, mo dẹ̀ lọ secondary school mi ní Abibatu Mogaji secondary, ṣùgbọ́n mi ò lọ university. Ìgbà tá a máa kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ nígbà fẹ́ wọ music, ẹ̀gbọ́n mi náà kò ń ṣe olórin tẹ́lẹ̀, onílù lẹ̀gbọ́n mi. Èmi náà onílù ni mi, àtàrà ẹ̀ ni mo ti kọ́ lù. Gbogbo nǹkan tó bá ń ṣe ni mo máa mọ̀ ṣe. Ó ti yé. Tó bá lọ play fún àwọn lásàlátù, bó lọ play fún ní fújì kan, tóun bá ti gbé sákárà àbí kó gbá pàlà, èmi náà máa gbé chord, mo ṣáà máa play, mo ṣáà ń tẹ̀lé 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 bẹ́ẹ̀ yẹn. Ìgbà tó máa yá, ó ti yé, olórin kan ló wà tó ṣe nǹkan tó dùn ẹ̀gbọ́n mi tí ẹ̀gbọ́n mi fi di olórin. Olórin yẹn ń sìn, ó ti kú sí òkọ́ lọ́n fọ̀rùn kẹ́ mú forúkọ bò ní àṣírí kó má dàbẹ̀ ń pọ́n sọ pé ó ti ń bẹ̀. Ìjọ yẹn ni ẹ̀gbọ́n, ìgbà tẹ́gbọ́n mi máa dé, ẹ̀gbọ́n mi ó kéde ni ní pé ah, èmi ni olórin yìí ló ṣe nǹkan báyìí fún òun náà dẹ̀ máa dolórin. Ká tó máa sọ bẹ́ẹ̀, dáàdì wa ti kọ jùjú rí, mọ́mì wa náà ó ti kọ orin wákàrí nílàró. Ó ti yé. Ah, ọ̀nà tóun wá gbé títí ẹ̀ yọ fújì lòun ti ló fi bẹ̀rẹ̀. Bó ṣe wá bẹ̀rẹ̀ fújì yẹn, ó ti yé, gbogbo àtìgbà tó ti bẹ̀rẹ̀ ni mo ti ń tẹ̀lé. Tó bá yẹ páyé kọ́ọ̀dù ló yọ, màá lù ú fún. Tó bá yẹ páyé sákárà ló yọ, màá lù ú fún. Ó ti gbogbo àwọn instrumental yẹn mo ṣàwà pẹ̀lú ẹ̀ ń bẹ̀. Ó ti látara ẹ̀ ni music ti ń wo ara di tèmi. Ó ti nítorí dáàdì mi ní ṣáwà ní Agége, èmi àti kejì mi obìnrin ni. Tábà tí wọ́n ń fọ ṣáwà yẹn, bó ṣe máa ń kọrin ní agbo yẹn, èmi náà màá kọ́ máa fi pass time, màá kọ́ máa ti fọ ṣáwà báyìí gbà o, màá kọ́ máa fi kọrin, màá máa fi kọrin bí spirit yẹn bó ṣe wọ̀ mí lára díẹ̀ díẹ̀ yẹn, kó tó di pé máa lọ ra cassette. Tí má ti ra cassette àwọn olórin tó bá ń play nígbà yẹn, màá máa gbọ́ bó ṣe máa ń kọrin, bí olórin ò ṣe ní wọ off, bí bó ṣe máa ń gbóhùn sílẹ̀, bó ṣe máa ń ṣe gbá, bó ṣe máa ń ṣàwo. Ibẹ̀ ni music ti wọ ara ti tèmi. Ó ti ìgbà tí music yẹn wá wọ ara tèmi, wọ́n máa ń pè mí kan ní Azọ Music lágége lóníwáyà níwájú ilé Ayọ̀kúnnú. Ó ti àwọn onílù ìyapa ń bẹ̀, a máa ń ṣe rehearsal ground ń bẹ̀. Ibẹ̀ ni mo tó kọ́ ń ṣe rehearsal kó tó di pé ẹ̀gbọ́n mi wá bẹ̀. Ìgbà tẹ́gbọ́n mi máa wá bẹ̀, ó lé mi pa níbẹ̀, nítorí òun náà ti gbọ́ pé àbúrò ẹ̀ ti fẹ́ máa kọrin ìgbà àkókò kan bá a ṣàṣọ, nítorí pé Àyìnlá lórúkọ mi ń jẹ́. Ó kàn fún mi lóhùn kan jẹ́ ẹgbẹ́ àwa ṣé wọ́n Àyìnlá kọ́ ní tì ní. Mo ṣáà yà kúrò níbẹ̀ níjọ́ yẹn, nítorí pé ẹ mọ̀ pé àwọn ló ń gbọ́ ní ọwọ́ ń gbà yẹn. Ó ti débi jẹ́ pé dáàdì mi náà dá sí, mọ́mí mi náà dá sí, wọn ṣàfẹ́ kí n bẹ̀rẹ̀ kí n ṣiṣẹ́ orin yẹn. Ṣùgbọ́n bí mo ṣe ń rí pé iṣẹ́ orin mo lè ṣe, mo lè ṣe, kí n tó ṣe nǹkan kan, mo kọ́kọ́ lọ yẹ̀ wò. Mo lọ sọ́dọ̀ àfà, ọ̀dọ̀ àfà tí mo lọ yẹn, ọ̀dọ̀ àwọn àfà àwọn bàbá Kollington ni wọ́n wà láyége. Mo débẹ̀, mo á ní kó bá mi bèrè sí pé ọ̀nà báyìí mo fẹ́ máa tọ̀, ní pé ṣọ́nà mi ni. Wọ́n lè sọ pé ọ̀nà mi ni, òun mo fi tẹra mọ́ dè ní eléyìí. Ó ti ń pé ìgbà tó wá yá, àwọn ẹ̀gbọ́n mi pẹ̀lú àwọn dádì mi àti mọ́mì mi tí wọ́n fẹ́ kí n kọ orin fújì ńgbà yẹn, ó ti wọ́n wá padà á fi mí yangàn. Ṣùgbọ́n nígbà yẹn ojú mi wí náà. Ìgbà yẹn mo sá kúrò ní Ayége nítorí ìgbà tí mo ti ń kọrin tó yẹ pé anybody ti ń rí mi, ó ti yẹn, wàhálà yẹn ti pọ̀ jù gbẹ̀ngbẹ́ kí wọ́n máa ya pósítà èèyàn kọ́ máa ah, kí ló dé, kí ló wá lè tó bẹ́ẹ̀. Mo wá sá lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi lóṣòdì, ẹ máa ń pe ọ̀rẹ́ mi yẹn ní Àbíjà. Ní year 2005 ni mo sọ yìí o, 2005 ẹ̀ mo rántí ni mo dé Òṣòdì. Ìgbà tí mo dé Òṣòdì ńgbà yẹn, Container Wàsíù ló ń rè ní. Tí Container Wàsíù tó bá ti play tán ló ẹ̀ṣẹ̀ máa gbé máìkì fún wa. Ṣùgbọ́n bóyá máa gbé máìkì fún wa, wọ́n ní pé àwa náà a ṣe kí ni àtẹ̀sọ́mọ́ iṣẹ́ yẹn gbẹ àwọn eléyìí hàn kò sún. Ó ti yín gbogbo àwọn play tí mò ń sọ fún yín nígbà yẹn tí Container máa play, èmi ni mo padà play ẹ̀ ń sìn lóṣòdì o. Èmi ni mo padà play ẹ̀ ń sìn lóṣòdì. Mi ò tún wá dúró sóṣòdì yẹn náà.
Ìgbà tó tún wáyá, mo tún kúrò lóṣòdì ní pé kí iṣẹ́ ń gbé, mi ò tí ì dúró. Wọ́n máa ń pe bàbá kan láì ní bàbá Sọ̀ǹda, Mushin làwọn wà. Wọ́n máa ń kó eléré jọ sínú Mushin, tó yẹ pé Sọ̀ǹda yẹn tá bá sùn bẹ̀ mọ́jú, tó yẹ pé táwọn task force bá dé, ẹni tó bá mú, ẹ̀wọ̀n ni o, ẹ̀wọ̀n direct ni, nobody send you come níbẹ̀ yẹn. Ṣùgbọ́n àwa máa ń play bẹ́ẹ̀, ọmọ bàbá yẹn máa gba iṣẹ́ fún wọn, máa gbowó wọlé, ó máa gba iṣẹ́ fún wa, nítorí pé àṣì ẹ mọ̀ pé bóyá young, a máa ń gba àwọn kékeré tó ń kọ fújì ìgbà àkókò bàbá ṣàsùn. Ṣé kàn ní mo sọ yẹn yé yín? Ìgbà tó máa yá, mo ṣe bí 2 years mẹ́ẹ̀. Ìgbà tí mo ṣe bí 2 years, mo ń gbé eré ojoojúmọ́ yìí kò ní wúlò. Mo wá padà, mo lọ ságbàdo. Ìgbà tí mo dágbàdo, mo bá àwọn olórin tó yapa lágbàdo, látòrí bàbá wa Sagbógerá Àyìndé. Mo dẹ̀ tún bá olórin kan náà, Sùjánà bí kọ́lọ́n bá mi fọ̀run kẹ́ ṣẹ̀rí. Sùjánà bí yẹn ni mo ṣe máa ń rántí ti pé mo kọ́kọ́ dágbàdo ń pé olórin tó máa kọ́kọ́ gbé máìkì fún mi. Mi ò ṣe mọ́ṣẹ́ lẹ́yìn, mi ò ṣe kankan, ṣùgbọ́n ó rí mi as olórin tó dúró dáadáa, ó dẹ̀ gbé máìkì fún mi, nítorí gbà yẹn wọ́n ń gbé máìkì fún ara wọn, oníkálukú ń takò ara wọn ni. Sùjánà bí gbé máìkì fún mi. Ibi tí Sùjánà bí ti gbé máìkì fún mi yẹn, èmi mo tún padà play mbẹ́, tó yẹ pé wọ́n padà tún pé àwọn yẹn mọ́. Ó ti gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ni mo fi yin Ọlọ́run pé ọ̀nà mi ni tòótọ́, nítorí ibi tí mo ṣì ń gbà náà, ọ̀nà náà ni. Àìmọye challenge náà tàdé ti rí, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, a dúpẹ́ fọlọ́run lẹ́nu. Nígbà mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ fújì yìí báyìí sí, ó ti mo ti wà láti 1990 wọ stroke 2000, nítorí mo sọ fún yín lẹ́ẹ̀kan nígbà ẹ̀gbọ́n mi ó fẹ́ fọwọ́ mi sókè as Àwíṣẹ́ 2 year 2000 ní nínú Race Cave Hotel ní Capitol Road lágége, ló fọwọ́ mi sókè báyìí pé Àwíṣẹ́ 2 òun lélẹ̀. Mo ti ṣe record, gbogbo àwọn record tí mo ti ṣe ti wọ márùn. First record tí mo kọ́kọ́ ṣe, mo ṣe pẹ̀lú Small Doctor. Small Doctor, mo ṣe pẹ̀lú Small Doctor. Second record mi tí mo ṣe, mo ṣe yẹn, Small World ni mo pè, Small World. Ó ti Small World, ibẹ̀ ni mo ti kọ́ ní pé ẹ̀rù lè bá mi ooo, ẹ̀rù lè bá mi lágbólé fújì, torí dìgbé mo wà kánpé bíṣọwọ́ dẹ́fà bọ́ ṣe mọ̀ yí mọ́tò Àyìnlá Maskẹ́ni, èmi gan ọmọ iye orin. Ìyẹn fún first record tí mo kọ́ ṣe yẹn. Kò lábò tí mo rò pé mo ṣe pẹ̀lú Small Doctor yẹn, Ìgboro Gbé Mi Sọ́kàn nìyẹn ń jẹ́. Ibẹ̀ ni mo ti kọ́ ní pé ìgboro gbé mi sọ́kàn, àwọn ayé lọ sọ pé mi ló kàn, tìkatìka kò tàǹkárá wá, pátí mi ni ó lè wà nkárá wá, wọ́n láwọn máa jà kára wá, kí ló ń bá ká. Ibẹ̀ ni mo ti kọ ìyẹn. Third record mi òun ni Mr Gazab. Ibẹ̀ ni mo ti kọ ní pé àwíṣẹ́ Maskẹ́ni Àyìnlá mọ́dòdè o, Gazab musician lọ́tún mọ̀ mí sí ẹ̀yìn ojú ọ̀gá ńlá. Ìyẹn ni third record mi. After then, mo ṣẹ̀ṣẹ̀ wá ṣe another new record tó yẹ pé two in one. Alákọ̀ọ́kọ́ mo ṣe yẹn, wọ́n pè ní Park Management. Ìgbà tí rògbòdìyàn àwọn olú ọmọ Musiliu tó ń ṣẹlẹ̀, tó ṣèǹjì ẹgbẹ́, àpè ní Park Management. Inú yẹn ni mo ti kọ ní pé tó ń bá wa kọ máa mutí, tó bá mutí máa wá kọ, ara òfin tí wọ́n ṣe nìyẹn ó fáwọn tó wa kọ, ó bá jẹ́ kó máa ṣíyà o àbí pàfẹ́ driver, tọwọ́ wọn bá fi tẹ̀ ọ́, agbófinró agbọ́, ìjọba fi mú ẹ̀dọ́rin. Òun ni mo fi kọ ìyẹn. Second one, òun ni mo pè ní Skillful Player. Inú Skillful Player ni mo ti kọ ní pé think before you do, ronú kó tó hùwà, máa hùwà tán kó tó ronú sí. Think before you do, ronú kó tó hùwà, máa hùwà tán kó tó ronú sí. Àwíṣẹ́ Kẹ́hìndé Bátúndé Aláìlá, ẹ ti mọ̀ mí kí n ṣàna, ẹ mọ̀ pọ̀ wọn àwọn music mi wọn yàtọ̀, wọn mú sẹ́ń dání tuntun tún lélẹ́yìí. Mo ti gbé tèṣì dà sígbó, lọ́kùnrin pẹ́ lóbìnrin, lọ́mọdé pẹ́ lálàgbà o. Think before you do, ronú kó tó hùwà, máa hùwà tán kó tó ronú sí. Àwọn record tí mo ti ṣe òun nìyẹn. Ohun Olúmídé Àwíṣẹ, ó jẹ́ àkàndá ọmọ tó jẹ́ pé ó strong. Nǹkan tó jẹ́ irú àwa ìgan ò jẹ́ kọ́ tó rí wa. Ó ti ń, ṣùgbọ́n ikú ẹ̀, Ọlọ́run nìkan ló yé. Èmi ò lè sọ pé èèyàn kan ló pa ẹ̀gbọ́n mi, Tí má tẹ̀sí sọ pé èèyàn ló pa ẹ̀gbọ́n mi náà, gbogbo ẹnu mi ló gbà, because ẹni tá nà òun lára ń ta. Kò tí ì tó táìmù tó yẹ kẹ́gbọ́n mi kú. Olúmídé Àwíṣẹ bàbá ọgbọ́n, Alhaji Jàgàjàgà Burau Bansu ọ̀run ẹ̀rẹ́, kò ń ṣe olórin kékeré. Ẹ̀gbọ́n mi wà nú àwọn olórin tó kọ́ gbogbo àwọn olórin Agége tó ẹ̀ṣẹ̀ rí ń sìn, tó kọ́ wọn lákọ̀ọ́. Ẹ̀gbọ́n mi tún wà bíi man of freedom fúnyàn, ń pé kó máa jà fúnyàn bẹ́ẹ̀, pé kólórin kan wá láti ìlú kan, ẹ̀gbọ́n mi ti mọ level ẹ̀. Àwọn olórin ìtókù wọ́n lè lọ máa sásá bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀gbọ́n mi ò ní sásá bẹ́ẹ̀, ọjọ́ máa dúró bákan náà ni. Àìmọye olórin tó jẹ́ pé ó ti bá àwọn ẹ̀gbọ́n mi tó ti jọ fèsì ara wọn, tó ti tẹ́gbọ́n mi máa kúrò níbi àlọ́ lu ẹni yẹn, ẹni yẹn náà wá lu ọjọ́ àjọ kòlábò. Ìyẹn náà ni music fi ń lé kíni ló fi ń lọ sókè. Ìgbà tẹ́gbọ́n mi dé wà nílé ayé kò kéré ń pé olórin ayége ń pé ó kọ́ fẹ́ lo fóònù, ẹ̀gbọ́n mi ni láàrin àwọn sẹ́ẹ̀tì ẹ̀ pẹ̀lú àwọn tó tún jù lọ. Ń pé olórin ayége náà ní pé ó fẹ́ kọ́ lo mọ́tò òun ni. Ẹ̀gbọ́n mi ló sọ pé kó máa fowó wo gbogbo olórin Agége èyí táwọn nìkan jẹ́ ń sìn, ó jẹ́ kó máa san sálárì fún mi ni. Ṣùgbọ́n òun ni mo fi kọrin pé ìgbà oró kì í fọ́, àwòrò kì í fàyà o, ènìyàn tó rán ní lẹ́wọ̀n kó má ṣe sàsùn para, èmi àgékù ejò, mo ti dé, mo ti dé o, Kẹ́hìndé ìṣòro bí agbọ́n bí agbọ́n. Òun ni mo fi mú mẹ́sẹ̀gì yẹn lẹ̀. Ó ti yé yín, mo ò lè sọ pé èèyàn kan ló pa ẹ̀gbọ́n mi. Tó bá dẹ̀ jẹ́ pé èèyàn náà ni, kóun náà pa ṣe kíni, kó má kú mọ́. Ó ti yé, ibi tó gbé dé, èmi náà gbé láti bẹ́ẹ̀, nítorí kẹ́gbọ́n mi tó kú ni mo ti ń kọrin. Kò ṣe pé ẹ̀gbọ́n mi ṣẹ̀ṣẹ̀ kú tán ni mo ṣẹ̀ṣẹ̀ bí, nítorí ẹ̀lú mi máa wọ̀ pé à ṣé ẹ̀gbọ́n ẹ̀ kíní kan. Àìmọye àwọn olórin tó promise mi nígbà kan nípa àwọn fẹ́ mú mi lọ sọ́dọ̀ Pàṣọ kó tó dín pé ẹ̀gbọ́n mi Olúmídé Àwíṣẹ́ kú, kó tó wá dé pé Pàṣọ wá sọ pé à ṣèbọ́ sọ pé àbúrò ẹ̀ kan ń kọrin tó ń jẹ́ Maskeni tó wà lágbàdo, nígbà ó yá ọmọ yẹn òun fẹ́ rí. Mo dẹ̀ lọ bá Pàṣọ ní Fẹ́mi Ọ̀pálẹ̀mọ́ studio. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n mi tó gbé mi lọ́ngbà yẹn, àwọn Ọmọlá Jamiu producer, tòró náà ló ń produce fún mi, àwọn Eléégún Akeem Kòyókòyó náà wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀gbọ́n mi Pàjẹ́, àti mo rántí àwọn Bálìngà náà wà ń bẹ̀ ńgbà yẹn àti Ìdídówó. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Pàṣẹ entertain mi dáadáa, ó dẹ̀ welcome mi well, ó dẹ̀ yẹ kó yé mi pé tóun bá ń play, tèmi náà bá ní play, advice tó fún mi, ó ní kí n má máa wá bẹ̀, ń pé tèmi bá ní play, tóun náà ní play, ń pé kí n yé máa dààmú ara mi wá bẹ̀, ń pé kí n lọ ibi play tèmi náà kọ́ lè rí èmi náà. Kò fẹ́ kí n rely ní pé kí n kàn máa wá sí show òun, pé bóyá tó bá pè mí fún play, màá sọ pé mi ò ráyè. Ó wá sẹ́ kó yé mi pé tó ìjọ́ tóun bá ní show, tèmi ò bá ní show, kó kù 1 minute tóun fẹ́ fi gba mic, ní pé 1 minute yẹn, ó gbọ́dọ̀ gbóhùn mi. Chance tí Paso fún mi lórí stage ẹ̀ ní, ṣùgbọ́n èmi ò kí ń lò bí àwọn olórin kan ṣe ń lò, nítorí Ọlọ́run ti ṣe di tèmi náà ní pé mo máa ń lọ show lórí. Mi ò tí ì rí oṣù náà tí mi ò ní lọ ṣòṣà. Bí mi ò fẹ́ lọ́gun orí ẹ̀gbọ́n mi á tì wọ́n wá máa gbé wá fún mi. Bí yóò bá ṣe àwọn fans mi, àwọn fans ẹ̀, nítorí gbogbo àwọn fans ẹ̀gbọ́n mi ni mò ń play fún sìn, àtàwọn fans mi náà, títa àwọn ẹ̀gbọ́n mi gan ló pọ̀ jù. Ó ti táwọn tèmi ò bá pè mí, bíi mẹ́ta pè mí náà, àwọn fans ẹ̀gbọ́n mi pé ọ̀gbẹ́ni wá wá ṣeré fún wa, ó lè má ra mọ́tò fún mi o. Àìmọye ẹni tó dán ẹnu ìgbà tẹ́gbọ́n mi kú tán pé àwọn máa dúró tán. Rárá o, mo dá fèsì ẹ̀ ní o. Ó ti yé, mo dá fèsì ẹ̀ ní, ṣùgbọ́n mò ń ra mọ́, mò ń ra mọ́, mò ń ra mọ́, mò ń ra mọ́, mò ń ra mọ́. Ó tún wá mú mi rántí ẹnìkan tí mi ò lè gbàgbé. Wọ́n pẹ́ ni ẹni Eégún Babarúkà. Lásìkò tí mo ṣe yìí, ẹni yẹn ló kówó record yẹn lẹ̀, millions of naira ló kó lẹ̀. Tí bá sọ fún yín pé ní owó tí ẹni yẹn kó lẹ̀, mi ò tí ì rí ₦5 mú lọ fún. Ṣùgbọ́n mo ń gbàdúrà sọ́lọ́run, tọ́lọ́run bá tún gbàdúrà mi jù báyìí lọ, nǹkan tí máa gbé lọ ìbọ́ọ̀kì ni tí máa dẹ̀ sọ pé bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́, mi ò gbàgbé o, ṣùgbọ́n ọ̀nà ló jìn, mi ò lè gbàgbé ẹ̀ láéláé, nítorí látìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ fújì, tí mo ti ń ṣe record fún èèyàn, ò ṣe record fún mi rí. Ẹni tó máa kọ́kọ́ gbélé nìyẹn. Kò dẹ̀ ń ṣe pé mo dédé mọ ẹnìyẹn náà, ẹnìyẹn náà gbọ́ record mi ni. Máníjà mi kan wá wà pẹ̀lẹ́ nìyẹn, nítorí ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ máníjà mi yẹn náà. Máníjà mi yẹn ní Seriki Saheed. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, òun ló jẹ́ kí n mú ẹni yẹn ń pé èèyàn lè kówó lẹ̀ Ní nowadays gbé kólórin kan fi ṣe record. Ẹ bí pé láti ìgbà yẹn, ẹni yẹn kò tí ì béèrè ₦1 lọ́wọ́ mi di sí o, ṣùgbọ́n ó wà nínú ọkàn mi, ibi gíga gan ló wà nínú ọkàn mi ní pé kó dé ní kí n gba better money, nítorí bùkátà tó pọ̀ lọ́rùn mi pọ̀. Àwọn ọmọ ẹ̀gbọ́n mi wà ń bẹ̀, àwọn bàbá mi, àwọn ìyá mi wà ń bẹ̀, wọ́n tún wò mí bẹ́ẹ̀ pé káwọn máa jẹun ọmọ tí mo dẹ̀ ń ṣe níwọ̀nba nǹkan tó ṣe kíni tó wà lọ́wọ́ mi. Ah, ẹ̀gbọ́n mi sick ni o. Sickness yẹn kò dẹ̀ wo oṣù kan, ó sick ni, ó ti yé. Ṣùgbọ́n ìgbà tá padà gbé wọn lọ sí hospital, ó ti yé, bá ṣe ń ṣe ti hospital náà là ń ṣe ti ìbílẹ̀. Ṣùgbọ́n kọ́ tó jẹ́ pé kọ́kọ́ kọ́ tó máa treat ẹ̀gbọ́n mi yẹn, wọn ò kọ́ ẹ̀. Ẹ mọ̀ pé ó lè jẹ́ pé nǹkan míì bó jẹ́ pé spiritual ló ń ṣèyàn, tí èèyàn bá lọ gba abẹ́rẹ́ sí, èèyàn ń gba abẹ lọ. Ṣùgbọ́n ti tẹ̀gbọ́n mi yẹn, ó rújú, bóyá spiritual ni o, bóyá kìíní ni o. Aṣàkọ̀dédé rí gbẹ́gbọ́n mi kú. Ṣùgbọ́n kó tó dín pẹ́gbọ́n mi kú, ìjọ tó ń gbẹ́gbọ́n mi lọ sí hospital, ẹ̀gbọ́n mi pè mí, ó fún mi ní advice. Olúmídé Àwíṣẹ, mo rántí, ó ní Maskeni, kí n ṣọ́ra fóbìnrin. Ó ní Maskeni, kí n ṣọ́ra fún nǹkan ayé jíjẹ púpọ̀ jù, ní pé bóyá èèyàn ń fa nǹkan ni o, àbí èèyàn ń mu nǹkan, ní pé kí n ṣe kí ni, ní pé kí n ṣọ́ra fún, ní pé àwọn onífújì àti tóun mọ̀ àti tóun náà mọ̀ náà, ó ní kí n má gbéra mi lọ bẹ́ anybody jù ẹni àwọn, pé ọba lèmi náà, ní pé nítorí ẹ̀ lòun ṣe máa ń pè mí ní ọ̀ka bímọ sílẹ̀ ó bóró. Nínú gbogbo orin ẹ̀ ló ti máa ń sọ. Ó ti nípò ọba lèmi náà. Ó dẹ̀ tún sọ nǹkan fún mi kó tó dín pé ó sick yẹn. Ó sọ fún mi pé Maskeni kò kí ń advice mi pé kí n bá olórin kan jà. Ó kò máa sọ fún mi pé gbogbo olórin tóun bá ti ń bá jà, èmi ò gbọ́dọ̀ bá wọn jà. Advice Olúmídé Àwíṣẹ fún mi nìyẹn, kó tó wá fún mi ní advice tí mo sọ láti yìí pé kí n ṣọ́ra fóbìnrin, kí n lè ṣọ́ra fún nǹkan múmu, kí n ṣọ́ra fún nǹkan fífà, ó ti kí n lè múṣẹ́ mi ní òkúnkúndùn, ń pé nǹkan tó ń ṣe òun, ń pé òun ò lè sọ pé bí báyìí o, ń pé òun ò lè sọ pé bí báyìí o, ń pé kí n jọ bó ṣe sọ nǹkan ọ̀hún pé ah, irú ọ̀rọ̀ wo ni dìmánà yìí ń sọ? Olúmídé Àwíṣẹ ò mọ̀ pé òun fẹ́ kú o, ṣùgbọ́n tọ́lọ́jọ́ bá ti dé, ó ti dé nìyẹn. Àìmọ̀ ibi tí agbólómìdé Àwíṣẹ lọ tó sọ pé ọkọ̀ mi wò ni mímí ìwò ló di pé kí tó bá mímọ̀ ò ṣe ó jẹ́ kéèyàn kú, wípé àìsàn ta àìsàn rárí ṣe àrítọ́ lọ́jọ́ ṣe ẹlòmíì tó ń dáyàn lóhùn sí ìtàdúrà èèyàn ń gbà. Tọ́lọ́run bá fẹ́ jẹ́wọ́ agbára ẹ̀ ń bẹ̀, á ṣe nǹkan, Ọlọ́run dẹ̀ ní dá lóhùn. Ibi tá fi gbà pé Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run wà nìyẹn o. Ọlọ́run nìkan ló mọ orúkú tó pa Olúmídé Àwíṣẹ. Wọn ò náwó ọ̀fẹ́ o, wọn ò náwó ọ̀fẹ́ rárá rárá, wọn ò náwó ọ̀fẹ́. Olúmídé Àwíṣẹ kò ń ṣe ìyàwó kan ló fẹ́, èèyàn mẹ́ta ló bí wọn fún Olúmídé Àwíṣẹ. Ẹni tó Olúmídé Àwíṣẹ kọ́kọ́ fẹ́, ọmọ Ìgbò ni, Ìkírùkà lórúkọ ẹ̀. Òun ló bí Ìtùnú fún Olúmídé Àwíṣẹ, ó dẹ̀ tún bí Ọlámilékan. Ṣé wá rí àwọn Ìgbò, wọ́n láìkí ọmọbìnrin, wọn kì í fẹ́ fẹ́ ọmọbìnrin lẹ̀, àbí wọn fẹ́ kó fẹ́ ọmọ Yorùbá. Ó wá kó Lékan àti Ìtùnú yẹn, kó wọn lọ sí ìlú wọn. Ìgbà tó máa fi dá àwọn méjì padà, Lékan nìkan ló dá padà. Ó wá purọ́ pé Ìtùnú ti kú. Ṣùgbọ́n gbà tẹ́gbọ́n mi ò bá wọn débẹ̀, kí la fẹ́ ṣe? Adẹ̀dẹ̀ sọ̀rọ̀ àwọn Ìgbò fún wa tẹ́lẹ̀ ń gbé à báyìí làwọn Ìgbò yìí máa ń ṣe àjẹbẹ̀. Lékan ẹnìkan ló wá wà ní ọwọ́. Ṣùgbọ́n ó tún ní second wife tí Olúmídé Àwíṣẹ tó bí wọn fún, ìyẹn bímọ kan ń pè yẹn ní Adéọlá. Adéọlá yẹn ju Lékan lọ o, Ìtùnú yẹn ló ju gbogbo wọn lọ. Adéọlá yẹn, ìyẹn ló ó ju Lékan lọ. After Lékan, after yẹn ni kó tó ní pẹ́ gbọ́n mi kú, wá fẹ́yàwó kékeré kan, ọmọ ìyálóde Òkè Àró ni.
Ó ti yé, Sẹ́límọ́ lórúkọ ẹ̀. Ìgbà tó fẹ́ yẹn, ìyẹn bí ọmọ méjì fún. Àwọn ọmọ méjì yẹn ló wà lọ́wọ́ Olúmídé Àwíṣẹ kó tó kú. Kéèyàn náwó fẹ́ síyàn, ó póríṣiríṣi. Ẹ mọ̀ pé kéèyàn náwó fẹ́ síyàn ni pé ó yàtọ̀ sí pé kólórin Agége kan wà kó fẹ́ pè fún show, kó wá ní pé òun ti ní show, kó kọ̀ wọ́n pé ẹ̀ẹ́n, ah, òun ti ní show, mo ò dẹ̀ fẹ́ kíṣẹ́ yìí lọ síta. Tó bá yẹ pé èèyàn tó nífẹ̀ẹ́ mi dáadáa, ó máa pè mí o ní pé ó yá, Maskeni, máa bọ̀ níbí, show yìí mi ló yẹ kí n lọ show yìí, ṣùgbọ́n kinní kan, ìwọ náà àjọ wà ní orí ọ̀dà ní ọ̀dẹ̀ mọ̀wọ́ náà gba show yìí. Kò sírù yẹn o. Wọ́n á tún gbé fáràtà ni. Ṣó ti yín? Ó yàtọ̀ sí pé bóyá ẹlòmíì sọ pé ó lè nǹkan pé òun fẹ́ ṣe birthday o, àbí òun fẹ́ ṣe kinní kan o, wọ́n á dọ́gbọ́n fìyàn sínú bánà, wọ́n á dọ́gbọ́n invite èèyàn. Ìyẹn náà tọ̀tún nìyẹn. Ń pé ṣùgbọ́n kéèyàn náwó ọ̀fẹ́, ẹ wo orúkọ tèmi àti pàdé mi ta bá dé bí ilé ni. Ó pè mí lórí fóònù ni pé Maskeni, ó yá, àjọ ń lọ ibìkan, a fẹ́ ṣe interview. Ìlọsíwájú ńlá ló wà fún mi. Ó ti yín ọ̀rọ̀ fẹ́tẹ́ wá sọ pé wà láyége ṣẹ́ lágége tẹ́ rí yẹn, oníkálukú ń jà forí ara ẹ̀ ni, nítorí fans kan náà ni gbogbo àjọ ń lò. Ó kọ́ lè fi síbì kan ju ibì kan lọ. Ṣó ti yín? Anybody ò jà fẹ́ ní anybody ò jà fún anybody kankan lágége o. Ó yẹ yín olóòtú, oníkálukú jà forí ara ẹ̀ ni. Ibi tí mo délé ní lágége, mo jà forí ara mi ni. Àwọn olórin tó kù náà wọ́n jà forí ara wọn ni o. Mo lè purọ́ fún yín o ń pé lórí Agége kan lọ síbì kan, ó sọ pé kinní kan, rárá o, oníkálukú jà fún ara ẹni o. Bọ́rọ̀ Agége bó ṣe wà nìyẹn o. Nítorí ìgbà tẹ́gbọ́n mi gan wà láyé, ó ṣojú mi o, kò síjà tí Olúmídé Àwíṣẹ ìjà tán lágége. Bí ti bí ò bá jà, tọ̀hún á bá jà, bí tọ̀hún ò bá jà, tí bí á bá jà. Ṣùgbọ́n pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, ta ló fẹ́ máa bá jà ń sìn? Kò sí. Kó lọ bá nínú kòtò, kó lọ máa bá jà, kò sí ìyẹn mọ́. Èmi dẹ̀rẹ̀ tí mo jábúrò ẹ̀, ọlá pé mi náà fi ṣẹ́ mi ṣeré, ó ti rí mi tẹ́lẹ̀ kó tó ti ń pẹ́ gbọ́n mi kú, òun lèmi náà fi ṣe ara wà ní orí ọwọ́ ara mi. Mi ò dẹ̀ gbé sàrà mi kọjá mọ́ṣáláṣí, mi ò dẹ̀ kí n lọ bólórin kan pé à ẹjọ́ tẹ́bà níṣẹ́ pè mí. No, Ọlọ́run ti ṣe di tèmi. Ẹ gbọ́n mọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan ni, láàrin oṣù kan mo máa lọ play bí ẹ̀mẹ́ta. Ẹ wá ṣírò ẹ̀ lọ́dún. Mò ń dúpẹ́. Owó tí n bá rí bó lè má pọ̀, ṣùgbọ́n màá raṣọ sára, ẹbí á jẹ́ ń bẹ̀, ọmọ á jẹ́ ń bẹ̀, ọ̀rẹ́ tó júlùmọ̀. Mo dẹ̀ ní 22 boys, 17 boys lọ ń lùlù, mo dẹ̀ ní mánéjà márùn. Tí bá lọ play, kí tó fún àwọn ọmọ ẹ̀gbọ́n mi lówó, kí tó rí màmá mi, nítorí mọ́mí mi ti dàgbà, kí bàbá náà kan tó jẹ́ ń bẹ̀. Bóyá jẹ́ pé bàbá mi lówó tó nísìn, tí bá dọ́dọ̀ bàbá mi, bàbá mi máa ń kó ogun wá pò mí ni, nítorí ó ń wò mí as ọmọ ológo, nítorí mò ń play fún àwọn kábíyèsí. Àwọn kábíyèsí gan pé bàbá mi ń pè à ọmọ ẹ ló ń play fún wa báyìí, tó yẹ pé mo jẹ́ ìwúrí fún bàbá mi. Máa ń káwọ́ sókè báyìí ni wọ́n máa kó màmá mi pé oúnjẹ ọmọ náà ni bàbá ń jẹ. Kí bàbá tó oyin kébì náà tó wá sẹ́tù ilé ìdí tèmi náà kọ́, ọmọ wà nílé, ìyàwó wà nílé. Ó ti yín lórí bá fún pé tówó yẹn bá délẹ̀ tán, kò ní tó nǹkan kan mọ́, kò ní tó nǹkan kan mọ́. Àìmọye ogun téèyàn dẹ̀ fèsì ń pé màá kọ́ dá ege. Mi ò ra mọ́tò rárá, mo ṣe ra mọ́tò bóyá bíi mẹ́ta tí mo ra tẹ̀lé ra wọn. Kò ṣe pé bóyá mo tó tẹ̀lé ra wọn o. Mo lè ra ilé, màá tún rà míì tó tún le jù lọ, màá tún rà míì tó tún le jù lọ. Ìgbà tí kò sí pé mo tá ń gbà yẹn, tá ń jagun káàkiri ìgbà òkùnkùn bàbá ṣàsùn, mo ti ta mọ́tò mi nítorí pé mo fẹ́ ṣe rẹ́kọ̀dù rí. Mo ta nítorí ibo mo ti rówó ẹ̀ ṣe bíbí iṣẹ́ orin yẹn náà ni, torí ẹ̀ mo ta, mo dẹ̀ fi, mo tún fi boost ara mi. Òun ló fi dífá fún tó yẹ pé ìwọ promoter tó bá fẹ́ ṣiṣẹ́ fún mi ń sìn, ìwọ náà wàá rí gbogbo nǹkan tí mo ò kàn lè mú mi bí bọ́ẹ̀. Màá ṣírò gba àwọn nǹkan tí mo ti fowó mi ṣe, tí mo ti fowó mi ṣe fún ara mi tó fi rí mi. Tí máa lọ radio station, máa sanwó ń bẹ̀ ni, kò ṣe pé ó ṣe fún mi lọ́fẹ̀ẹ́. Ní bá lọ sí studio, máa sanwó ń bẹ̀ ni, kò ṣe pé. Tí bá pe producer, lẹ́yìn pé mo sanwó producer fún tán, màá tún lọ gba hòtẹ́ẹ̀lì fún aṣáà rehearse. Kò sẹ́ni gbọ́dọ̀ tó máa bá mi dá sí i. Ó ti yín. Tí n bá mu gàrí kúrò nílé mi, kò sẹ́ni kankan tó mọ̀, àfẹnta bá ṣe kíni, àfẹnta bá sọ fún. Ṣe lẹ́yìn ijó ọ̀gá ńlá yẹn, mi gangan kọ́ ni mò ń jẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀gbọ́n mi Olúmídé Àwíṣẹ tó kú yìí, òun ní Pàṣọ ló fún lẹ́yìn ijó ọ̀gá ńlá.
Nítorí pé tó bá fẹ́ joyè lọ́dọ̀ Pàṣọ nínú Agége, ẹ̀gbọ́n mi ni ó jẹ́ kí Pàṣọ kọ́kọ́ fún lóyè. Ṣùgbọ́n ẹ̀gbọ́n mi náà kò kí ń, ẹ mọ̀, kò kí ń bẹ́ mọ́yàn, kò dẹ̀ kí ń, ṣùgbọ́n ní pé Pàṣọ kọ́kọ́ fún ẹ̀gbọ́n mi lórúkọ, Pàṣọ lọ́kọ́ fún ẹ̀gbọ́n mi ní Little Desperado. Nígbà tí Desperado Pàṣọ jáde, lọ́kọ́ fún Olúmídé Àwíṣẹ ní Little Desperado. Àìmọ̀ iṣẹ́ tó wà àtẹ̀gbọ́n mi díẹ̀ jọ ṣe, ọjọ́ ṣe fújì lórí régè ni àti àwọn Wálé Tẹ́kọ̀ọ́mà. Ó ti yín, Olúmídé Àwíṣẹ ó jẹ́ eléré ńlá tó yẹ pé gbogbo olórin ló mọ̀, gbogbo olórin ló mọ̀ ẹ̀gbọ́n mi, tọ́dẹ̀jọ ṣe, tọ́jọ wà, tọ́jọ ṣe everything. Ó ti yín, ìgbà tí gbogbo anybody tí wọ́n ń jẹ oyè lọ́dọ̀ Pàṣọ, ẹlòmíì tó bá ti jẹ oyè kan máa yàkọ̀ pé Pàṣọ sí event center kan, wọ́n á lọ́ọ̀ ṣe ẹ̀ kó tó wá dé pé à Mario wà ń pé à kí ló wá ṣẹlẹ̀ kíní kan, kó tó fún ẹ̀gbọ́n mi ní ẹyinjú ọ̀gá ńlá. Ó ti ẹyin ẹdí ọ̀wá kí n kú ká dẹ ẹyin ẹnu. Bẹ́gbọ́n mi ṣe kú yẹn, tèmi ò bá lè ti àjákì oyè yẹn, ẹlòmíì lè gbà. Débi pé nísìnyí báyìí sí, tí Pàṣọ bá fi ń kí mi, oyè yẹn ló fi ń kí mi ń pé Maskeni ọmọ mi, ẹyinjú ọ̀gá ńlá o. Ìgbà kan ló pè mí ní ẹyinjú ọ̀gá ńlá kékeré, ṣùgbọ́n sì kò fi kékeré síbẹ̀ mọ́. Ẹyinjú ọ̀gá ńlá direct ni. Débi pé àwọn olórin kan wà tí máa ń pè mí lẹ́yinjú ọ̀gá ńlá, tí n bá dágbo wọn, wọn ò ní kí mi bẹ́ẹ̀. Wọn á kọ́ kì mọ́kìlọ̀ pé Àyìnlá Maskeni àwíṣẹ́ kíní kan. Ìgbà tó ti gbọ́ látẹnu Pàṣọ, everybody ṣe wọ̀ ọ́ ni. Ọdẹ mo dẹ̀ rọra wà ní orí ọwọ́ ara mi. Ló ti yín, ibi tí ẹyinjú ọ̀gá ńlá tó ti ṣe kíni tó ti jáde nìyẹn. Pàṣọ èèyàn ńlá ni o. Ṣe rí privilege Pàṣọ lásán, òun lèmi ń jẹ. Bí kọ́kọ́ sọ pé à ẹ̀yin jọ́ ọ̀gá lá ń bọ̀ bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé òun privilege ń pé orúkọ ẹ̀yin jọ́ ọ̀gá ńlá yẹn, àwọn èèyàn fẹ́ wá bẹ́ẹ̀, fẹ́ wá wò ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá débẹ̀, èmi dẹ̀rẹ̀ nígbà kan wà tó yẹ pé CD tí CD pọ̀ gan ta, tí Pàṣọ bá ṣe show bẹ́ẹ̀ bí 50, tí CD ẹ̀ jáde, máa wà nínú 45 ńbẹ̀. Pàṣọ ṣe 50 years, aṣọ orin kan fún Pàṣọ ní inú studio nígbà yẹn. Ẹ̀ ṣó ti tàbí ṣorin fún Pàṣọ nígbà yẹn, ó ti yín bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ó ti yín, Pàṣọ tó wá jẹ́ ẹnìkan tó jẹ́ pé tí àwọn èèyàn bá ti mọ, tó ti mọ̀ ẹ́ mọ́ Pàṣọ, ó ti yé, nǹkan ńláńlá ló máa fi lù ẹ́, nǹkan ńláńlá ló máa fi lù ẹ́. Gbogbo ojú tó bá dẹ̀ ti rí ẹ, ojú star ló máa fi wù ẹ́. Mi ò mọrú ogun, mi ò mọrú spirit tó wà lára láyé yẹn. Tó bá ti rí ẹ mọ́ Pàṣọ, ó gbé ó ti wà pẹ̀lú Pàṣọ bí ọdún 7 years àbí 5 years, tó dẹ̀ ti rí ẹ, tó dẹ̀ ń dúró dáadáa, tó ń ṣe everything, ó ti yé. Mo ò lè purọ́ fún anywhere. Kó má gbé mọ́tò lọ ibi tó ń lọ, wọ́n máa fún ẹ lápọ̀nlé ẹ̀ pa gan-an. Débi tẹ́ pé tó bá fẹ́ pè é lélẹ́rẹ́ gan-an, iṣẹ́ tó máa wà sílẹ̀ fún ẹ. Ah, inú wọ̀gán adùn pé ah, lóòótọ́ mi ò jẹ́ orúkọ lásán. Àìmọye olórin míì tí yóò jẹ́ orúkọ èèyàn, ó ti yín, tí wọ́n tó dẹ̀ ń lọ ṣó tí wọ́n rí rárá. Ó lè lọ ṣó mẹ́fà, táà bá lo ẹyọ kan, ó ti wá ó máa gbélẹ̀ ni. Nígbà màsíkẹ́ ní ọmọ Pàṣọ yẹn ní kíní àpàṣọ láìkí ẹ̀ gan àkíní kan, ó ti yín. Pàṣọ bóyá tí wàá wà yẹn kò tún wá láhùn. Tó lórin bá ń kọrin lọ́wọ́ lórí stage Pàṣọ, tó bá fẹ́ gbádùn Pàṣọ, má rush, jẹ́ kó tó time tó bá fẹ́ stop, wàá kọ́ fi ṣàlọ́ bọ́ sórí stage pẹ̀lú ẹ̀ ní ibi tí Pàṣọ máa pọ́n elédè, á tún gbé máìkì fún ẹ. Coverage tọkọ̀ coverage mẹ́rin pé wà tí Pàṣọ ń ṣíà máìkì, ṣé mọ́bí tó máa dé ni ibi tí wọ́n gun ò lérò wàá bá rẹ mẹ́wàá kọ́ gbọ́ kọ́ pé láti Kwara ni pé afẹ́kẹ́ wá play fún wa o, ẹ̀yin jẹ́ ọ̀gá ńlá o. Privilege tí mò ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn o. Tí kìíní yẹn ló bá tún máa jáde, fídíò yẹn bá máa jáde, ọmọ àṣọ mi bẹ́ẹ̀ ṣàwọn ò lè kọ́ tiẹ̀ nítorí nǹkan tí máa ń múlẹ̀. Ó ti ń ìwà Pàṣọ tí mi mọ̀ nìyẹn. Ìwà Pàṣọ tí mo mọ̀, ó nice, ó dẹ̀ tún promote èèyàn. Promote èèyàn ní pé kó dórí stage Pàṣọ, kó gba mic. Olórin míì ayé ẹ̀ máa já ni wọn bí ìyá ẹ̀rí kó gorí stage. Tó bá gorí stage gan, àwọn manager máa lé bọ́lẹ̀ ìgbà tí wọ́n bá mọ̀. Ìyí tó mọ̀ gan wọn ò fún láyè. Ká tó máa sọ pé irú àwa mi ò fẹ́ mọ bí tí Pàṣọ ti fẹ́ play, kó jẹ́ pé nu wo lẹ̀ Tí n bá débẹ̀, máa wọlé o. Ah, mo máa wọlé o. Mo ti lọ ságbo Pàṣọ kan rí tó jẹ́ pé kò jẹ́ kí n lọ agbo Pàṣọ mọ́. Wọ́n pè bẹ̀rẹ̀ ní Kétu Alápẹ̀rẹ̀. Nǹkan tó jí mi rí ń jọ yẹn, nítorí mi mo ya tattoo wà lára mi, mo wá wo ambulance, mo ṣáà múra kí ìtẹ́sẹ́ mo bá mo lè rí ṣe bá mo ti ga ara tán, àṣé gbogbo apá mi ló sì máa lé. Ó ti yín tá a máa dé Kétu Alápẹ̀rẹ̀ báyìí, ó ti yín ojú títí báyìí làwọn ènìyàn set sí. Àwọn OPC làwọn ẹni tó ń ṣe nǹkan yẹn, OPC ni wọ́n. Ó ti yín wọ́n wá ṣe géètì bíi mẹ́ta, páànù lọ fi ṣe kẹ́ bá lè mọ ọdún tí mo sọ. Ó ti ṣe díẹ̀, á ti wọ bóyá bí nǹkan bíi 7, bóyá bíi 6 years báyìí ṣá, torí táìmù gbàtẹ́gbọ́n mi yẹn kú náà káàkiri gbogbo agbo Pàṣọ ni máa ń gbà kí Pàṣọ 100 jáde léde, máa wà ní 99 bẹ́ẹ̀ ṣá. À ń là bó jẹ́ pé ní 5 minutes màá sáré kọ́, màá tó kúrò. À ó ti yín ọ̀ṣà nǹkan bẹ́ẹ̀ lọ́ fi rí mi o. Ṣé kan tí mo sọ yẹn yẹn báyìí débẹ̀ nìyẹn pẹ̀lú mánéjà mi àtọ̀rẹ́ mi gan. Ó yá, àti kọ́kọ́ wọ géètì alákọ̀ọ́kọ́, àwọn ọmọ Pàṣọ àjẹwò wọ́ lọ ọ̀kan báyìí. Ó ti nítorí ẹ̀ mo ṣe lè gbàgbé ẹ̀gbọ́n Súlè, àbúrò Pàṣọ. Èèyàn ni o, ó lè má da sẹ́lòmíì o, ṣùgbọ́n ó da sí mi. Ìdí tí mo gbé da sí mi ni pé géètì ẹlẹ́ẹ̀kejì tá a fẹ́ wọ̀ báyìí, ọmọ mánéjà mi lásán, ọgbọ̀n gbogbo ṣòkòtò wèrè báyìí, ọgbọ̀n ya ni rẹ́ gbogbo ẹ̀pọ̀n ń ta gbọ́dà pẹ̀lú báyìí gbọ́bọ̀ báyìí, ọgbẹ́ ọwọ́ amúgbó amú pankẹ́rẹ́ dání gbàgbàgbàgbà. Àtẹ̀mí tí mo jẹ́ star àti kinní kan o, ọ̀nà gbogbo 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 ara mi báyìí ló dìde pọ̀pọ̀pọ̀pọ̀. Ah, mo ní tán bí lẹ́nì. Èmi náà wá di wèrè sí wọn lọ́dún pé níbí lẹ́nì ṣé àmọ́ bí mo ti wá ní láti òdìdí ayége ní pé mo ò ní wọnú bí irọ́ ni màá wọnú bí iṣẹ́. Bí mo sọ pé màá wọnú bí báyìí, ẹ̀gbọ́n yẹn rí mi látọ̀kan ni, Súlẹ̀ àbúrò Pàṣọ, ó ń sáré bọ̀ bẹ́ẹ̀ ni, ó fọwọ́ rọ àwọn òbọ̀ ẹ̀ sọ́tún báyìí, ó rán ó sí pé ah, kí ló ṣe iná ṣáà ní pé lórí ilé yìí ní kíní kan. Ah, ẹ̀gbọ́n yẹn ó pàṣẹ mi wọlé bẹ́ẹ̀ ni. Ṣòkòtò ọ̀rẹ́ mi ó ti ya, máníjà mi ó ti ya dànù, ọ̀rẹ́ mi yẹn ń fa ṣòkòtò wèrè bá ṣe wọlé nìyẹn. Bí ṣòkòtò ṣáṣe mú, bí ṣòkòtò ń mì bí skẹ́ẹ̀tì tẹ̀lé wa lélẹ̀ jáde pé ṣáàdúró báyìí, tá a bá ti lọ wàhálà kiri ibi tá a wá jókòó sí ṣẹ́ ní gbogbo àwọn èèyàn gbọdọ̀ tó wá máa bínú tán. Gbogbo ibi tá a wá jókòó sí, Pàṣọ, mo fẹ́ lọ kí Pàṣọ báyìí, Pàṣọ kọ̀ pé kí máa kí òun pé kí lẹ́mọ̀ tó mí nìyẹn, kí máa lọ sórí stage. Ṣàràfà ló dẹ̀ ń kọrin lọ́wọ́. Ṣáàsì tí Pàṣọ fún Ṣàràfà lórí stage ẹ̀ ló fún èmi, ṣùgbọ́n èmi máa ń lọ show. Ó ti yín ẹ lè rí mi ní gbogbo agbo Pàṣọ gbàgbàgbàgbà, nítorí ẹni ayé òjò gbádùn ó sàn jẹ́ ní ayé gbàgbé ẹ̀ lọ lèmi náà, torí nǹkan tí mo gbé dání nǹkan méjì ní iṣẹ́ mi pẹ̀lú iṣẹ́ ẹ̀gbọ́n mi. Tí bá gán ọmọ ẹ̀ papọ̀, tó bá pọ́jọ́ orí mi jù báyìí lọ ni, ó ní àwọn kan tó yẹ kí n máa fira mi wé. Yes, ó ní àwọn kan tó yẹ kí n máa fira mi wé, tó yẹ pé tá a bá jọ play music wa, ah, ẹ̀gbọ́n olómi ló máa rẹ̀ o, olómi òun ló máa rẹ̀. Ó ti yín. Ṣùgbọ́n nǹkan yẹn náà Pàṣọ máa ń wò lára mi. Ó yẹ wo recent tí mo ṣe launch mi náà, Pàṣọ ló wá play fún mi. Àwọn tó wà ládùúgbò wọ́n ti ń gamú, kò lè wá. Ìgbà tó di aago 6 ìdájí, irinṣẹ́ Pàṣọ kọ́kọ́ dé. Ẹlòmíì tí ò raṣọ, mo sáré ta aṣọ bóyá bí oní 300,000 níjọ́ yẹn. Kó tó di bí aago 3, anybody ti bu aṣọ sọ́rùn. Tẹ́lẹ̀ dẹ̀rẹ̀ ọ̀hún pé Pàṣọ ní wá, Pàṣọ ní wá. Pàṣọ ti dí aago mi, ó ti dí aago mi látago 4. Kò ṣerú ẹ̀rí. Aago 4 ni Pàṣọ ti dí aago mi, ló ti dí aago mi ní wá hall ní Capitol ní Pàṣọ ti dí aago mi. Pàṣọ dẹ̀ ṣeré yẹn, gbogbo àwọn olórin tó wá bẹ̀, Pàṣọ fún wọn láyè, wọn ṣeré, wọn ṣe everything. Ó launch record mi, ó fún mi lówó, ó dẹ̀ play pa, ó dẹ̀ ṣeré. Ẹgbẹ́yẹmí náà, mo dúpẹ́ lọ́wọ́ wọn náà, tó yẹ pé àwọn náà fún mi ní security ńlá. Ẹgbẹ́yẹmí Saheed, ìgbà yẹn ló sì wà ní task force chairman. Black Maria méjì lọ fún mi, ìkan kọjú sọ́nà Agége, ìkan kọjú sọ́nà Òṣòdì, pé ọmọ tó bá ṣe bí wèrè. Àwa ní kí ni mo fẹ́, mo ní pé ẹni tó bá ti mú, ẹ má nà, ẹ má ṣe kankan, ẹ kò bá mi tì mọ́ bẹ̀. Tá a bá ti ṣe tán, ẹ sílẹ̀, ẹ gbọ́dọ̀ fọwọ́ kan o. Tẹ bá sílẹ̀ gan ni ṣáà máa lọ gbé, go your house, ẹ má nà, ẹ má nà anybody. Nǹkan tí mo fẹ́ nìyẹn. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún mi. Kọ́ bọ̀, wọn ò gbà lọ́wọ́ mi. Gbogbo àwọn tí mo dárúkọ yìí, wọ́n gba ₦1 lọ́wọ́ mi. Privilege wo ni mo jẹ? Ọwọ́ tọ́lá ẹ̀gbọ́n mi mọ́ mi lára. Ọdẹ tún wò ó pé èmi náà mi ò ṣọmọ bẹ́ẹ̀, pé nǹkan táwọn lè fi assist mi nìyẹn. Ìdí tí mo sọ pé kò sẹ́yí ẹni tó lè dá sí ni pé, ah, Taye Currency àti Paso wọnú ara wọn gan-an. Ah, wọnú ara wọn gan-an. Ó ti yín ṣe rí bí gbogbo àwọn olórin ta ṣe ń jáde, ta fi ń support Paso, tá à ń sọgbá, tá à ń sàwò, a gbọ́dọ̀ má ṣe bẹ́ẹ̀ ni. A gbọ́dọ̀ má ṣe bẹ́ẹ̀ ni. Tá a bá ṣe bẹ́ẹ̀, àwa náà ti jojú. Tí Paso bá sọ̀rọ̀, àwọn ọmọ lẹ́yìn ẹ̀ àbáwọn fans máa sọ̀rọ̀ pé ẹ̀ ṣe bí wọ́n ṣáà ń pè é lẹ́yìn jẹ́ ọ̀gá ńlá, ọ̀gá ẹ̀kọ́ ló ń bú yẹn tó lè sọ̀rọ̀. Tá a bá máa sọ̀rọ̀, ọpọlọ làá máa fi ń sọ̀rọ̀. Ẹni tá a bá fẹ́ báwí, àwọn ò ní dárúkọ ẹ̀. Ibẹ̀ ló ti máa mọ̀yàn lólórin pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lórin. Ẹni tó bá ta bà kó bá fi ṣèbí jí. Ìgbà tí máa tèmi fẹ́ sọ̀rọ̀ gbà ẹ̀, kí lèmi sọ? Mo ní Alábí ó sì inú ẹni tẹ́lẹ̀ máa fi pa á, Ajíbọ́lá sí inú ẹni tẹ́lẹ̀ máa fi pa á, ọ̀gá mi ní ṣé wo ni ní ọ̀tọ̀ wo ni ní àbíwò yan ní ọ̀tọ̀ wo yan o. Abẹ ti gbàgbé pé ẹ ti gbàbẹ kọjá rí. Ọ̀rọ̀ yín ó dàbí odò tó gbàgbé orísun ni, ó ṣe tán àti gbẹ̀nì. Ajíbọ́lá ò ṣe é rí fi hàn. Ṣe rí pé tí mo kọ́ ṣe mo dárúkọ èèyàn, ṣùgbọ́n tó bá jẹ́ ọlọ́gbọ́n, ó ti yé wàá rí pé orin tí mo kọ, orin ọlọ́gbọ́n ni, ó dẹ̀ tún jẹ́ orin ìṣítí. Ìwọ náà tó bá dẹ̀ tún tabà, wàá mọ̀ pé ọ̀gbẹ́ni kò tún bẹ̀ ṣe. Ó ti yín. Ṣùgbọ́n ẹlòmíì ó lè dárúkọ Taye Currency, àbí kó bóyá kí Màlá àti Pasuma jà, kó máa dárúkọ kínní. Àwọn yẹn wọn ò lọ́pọlọ. Bẹ́ẹ̀ kọ́ lọ́ ṣe ń ṣe gbogbo nǹkan. Wàá fi ṣírò pé ọ̀gá ọ̀gá lọ̀gá kan ń bàjà. Ó ti yé. Tó bá yá, tó bá máa parí ẹ̀, gbogbo àwọn táwa ń bẹ̀ à ń lè sí bẹ́ẹ̀ o. Tá bá rí Taye Currency àti Paso tó bá jọ jókòó papọ̀, tí wọ́n wá dé, ah, ọmọ ọ̀gá ọmọdégo ni wọ́n náà wà kàn wá bẹ́ bọ̀ ẹ̀ gẹ́gẹ́, wàá kí Paso báyìí gbẹ́ẹ̀. Tó bá kí Paso báyìí, kí ló máa ṣe fún Currency? Ṣó máa kọjá wájú ẹ̀ ni? Paso gọ́gọ́ fúnra rẹ̀ ló máa sọ fún ẹ pé ṣóòrì èèyàn tí máa ń purọ́ kẹjá mi. Paso gọ́gọ́ fúnra rẹ̀ ló máa sọ pé ṣóòrì ni. Ó ti yé. Á wò pé lóòótọ́ ẹ lè jà fóun o, ṣùgbọ́n àpọ́nlé tó bá tọ́ sí fún òun náà, ẹ fún un. Ó ti yín. Nítorí ìgbà tí Taye Currency tó ń tẹ̀lé Paso káàkiri ní ìgbà yẹn, olórin mi ò tẹ̀lé bẹ́ẹ̀ o. Kò ṣe pé Paso like gbogbo olórin, gbogbo olórin náà ló like o, ṣùgbọ́n Taye Currency, anywhere tí Paso bá ti dé, Taye Currency máa wà ń bẹ̀. Tí Paso bá fẹ́ gbowó kan ní Èkó ń bì, Paso máa fún Taye Currency jẹ náà nú ẹ̀. Ó carry along gan. Ó ti ń pé nǹkan tó wà láàrin wọn deep gan. Ó ti yìí táwa lè ṣe làwa ṣe ń bẹ̀ ń jọ yẹn. Kò sẹ́ni tó lè máa rin wọn tán, kò sẹ́ni tó lè máa rin wọn tán, nítorí kò sí bíjà bá ṣe lọ, ọ máa parí ẹjọ́ kan. Nǹkan tí mo fẹ́ kí gbogbo àwọn olórin tó kù ká máa wò nìyẹn. Èèyàn sọ pé nǹkan tó ṣe fún Alhaji ń pò dá o, a lè sọ pé nǹkan tó ṣe fún Alhaji ń pò dá o. Ó ti yé. Ṣùgbọ́n òun náà tó ṣe ń sọ̀rọ̀ yẹn náà, tó wà tàlájì bá jọ ríra wọn, ó máa bẹ̀bẹ̀, ó máa jọ parí ẹ̀ náà ni. Tó bá parí ẹ̀ tán, àwa tí àwa táwa lé fún nǹkan kọ́ńkọ́ fún nǹkan kọ́ńkọ́. Ó ti lóòótọ́ náà, àwa náà à ní jẹ́ ní ìbàjẹ́ o, ṣùgbọ́n Alhaji náà máa ṣe mọ̀ pé ìgbà tí ẹni bẹ́ sóhun náà, àwọn ọmọ yìí náà sọ̀rọ̀. Kò ní èèyàn ní ga tán, kò ní jẹ́ pé èèyàn ga tán. Ó ti yín, kò ní jẹ́ pé èèyàn ga tán, nítorí bẹ́ẹ̀ mi ṣe wà, mi ò lè purọ́ fún yín. Taye Currency kò gbé nǹkan kan fún mi rí, kò fún mi ní supporting kankan rí, kò dẹ̀ ṣe promoter mi rí, kò ṣe. Ó yẹ yín, ó yàtọ̀ sí bí Paso ṣe ṣe sí mi o. Mi wá lè torí pé òun pé Paso wá ṣe báyìí sí mi. Ó ti yé yín, wọn bá ní ọ̀rọ̀ tí èèyàn bá lè sọ, tó bá jẹ́ olórin tó dẹ̀ mọ̀ pé ọ̀gá ẹ̀ gbà fún tán ni, ó ní right láti sọ̀rọ̀. Nǹkan tí irú àwa yìí tá fi sọ̀rọ̀, tá bá jẹ́ pé tá bá dágbo irú item tá bá sọ pé a máa ń kọ́ ẹ̀, a máa kọ́, a máa orí Paso náà, àwọn gbé ara àwọn ọmọ yìí náà sì wà pẹ̀lú òun. Ó dà, tó bá yẹ pé òun nìkan ló wá kú nǹkan, kí ló fẹ́ kó máa rò wá? Kó máa rò pé ah no, bọ́rọ̀ àwọn iṣẹ́ fújì bó ṣe wà ní ọ̀rọ̀ Taye Currency pẹ̀lú Paso, kò sẹ́ni tó lè dá sí. Ó ti yá, tó bá yá, àbúrò abẹ́gbọ̀n, tó bá yá, ọmọ abẹ bàbá, wọn á dẹ̀ parí ẹ̀ síbi tó bá wà. Ó ti yín ẹ̀hẹ́n, bọ́rọ̀ Paso, nítorí ẹlòmíì tí ó bá mọ ìdí ọ̀rọ̀ yẹn, ah rárá o, ó kò gbá inú ẹlòmíì.
Níbo ni gbèsè irú ẹ̀ ti fẹ́ ṣẹlẹ̀? Irú gbèsè bẹ́ẹ̀ kò lè ṣẹlẹ̀. Nǹkan tẹ́ mí ní pé bẹ́ẹ̀ pé kí gbogbo abáyẹn sìn ní pé kákọ̀ form group pọ̀, ká lọ bá Currency, ká lọ form group pọ̀, ká bá kínní. Èèyàn ò tí ì ṣe yẹn. Èèyàn kò sì jókòó meeting lásán. Àwọn ilé tí ọ̀fẹ́ ọ lè lọ bá Pàṣọ lé gbé à meeting ẹ̀ mà làwọn ọmọ yìí máa ń ṣe. Ọ lè lọ bá Currency lé gbé à meeting ẹ̀ báyìí lọ́rọ̀ lẹ́yìn àwọn ẹni báyìí máa ń ṣe. Débi tẹ́ pé àwọn ènìyàn wọ́n á tún dárúkọ gbogbo èyí tẹ́ tún wà bẹ́ẹ̀. Wọn wá ní sọ, wọn ò mọ orú nǹkan tẹ́ fẹ́ ṣe meeting o, ṣùgbọ́n wọ́n á lọ sọ ní sọ ìbàjẹ́ tó yẹ pé ọ̀gá yẹn máa fojú, kò ní fi tọkàntọkàn báyàn lọ mọ́, kò ní fi tọkàntọkàn báyàn lọ. Èmi gbogbo ara mi ni mo fi tẹ̀lé Pàṣọ. Ìgbà tí mo ń tẹ̀lé Pàṣọ, mi ò kí ń lọ ságbo olórin yẹn ní àgbo olórin. Màlá ò bá play, Ṣẹ̀fí ò bá play, mi ò ní lọ ságbo wọn. Mo dìdí mo tẹ̀lé Pàṣọ yẹn táwọn ayé mọ̀ pé mo tẹ̀lé fúlẹ̀ kó tó di pé tí màlá bá play nsìn, mo lè lọ ságbo màlá. Àpọ́nlé yẹn náà, privilege yẹn náà làwọn náà fún mi pẹ̀lú, nítorí pé màlá náà ó mọ ẹ̀gbọ́n mi kó tó di gbẹ́gbọ́n mi kú, Olúmídé Àwíṣẹ. Tí n bá dórí stage ẹ̀, táyé bá wà, ó máa ní kó fún mi, ó máa ní kó fún mi mic. Ó tiẹ̀ máa ní kó fún mi ni, kò tiẹ̀ ń ṣe pé táyé bá wà, tí n bá ti débẹ̀, ó máa ní kí n play. Ó ti yé. Bẹ́ẹ̀ náà ni tí n bá dé agbo Òṣùpá náà, bẹ́ẹ̀ ni tí n bá dé agbo Wẹ́wẹ́, bẹ́ẹ̀ ni tí n bá dágbo aláyé mi kan báyìí náà, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́ Àkànní mi báyọ̀ ojú yọbọ. Bẹ́ẹ̀ náà ni kọ́lọ́run bá mi fọ̀run kẹ́ aláyé mi kan náà tẹ̀kọ́yé. Tí n bá dágbo tàwọn náà, wọ́n máa gbé máìkì fún mi, máa ní kí n kọrin. Ìgbà wo wọ́n ti ẹ̀hún pé bóyá ẹ̀gbọ́n mi ń kọrin, ẹ̀gbọ́n mi ò tí kú gbà ẹ̀ o, wọ́n máa gbé máìkì fún mi bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Bàbá mi gbógi ráyè náà, táwọn náà bá wà lágbo, wọ́n máa gbé máìkì fún wa ní àmásíkẹ́nì, ìwọ náà ó yá, kò jù bẹ́ẹ̀ lọ. Ó ti ń pé ṣùgbọ́n ní ń pé lágége, ń pé gbá àwọn kòkòrò fàṣàṣù, mi ò lè purọ́ fún yín o. Gbogbo lónìí tó wà láyége ń jà fúnra ẹ̀ ní o. Kò ń ṣe pé wà lọ dúró de pé èèyàn kan ló fẹ́ fáwọ́ ẹ sókè o, kò sí yẹn o. Anybody jà fúnra ẹ̀ ní. Ẹ̀gbọ́n mi náà Olúmídé Àwíṣẹ tó fi kú, lẹ́yìn àwọn record tí àwọn ọ̀npẹ̀ nìkan ní Táṣẹ́rẹ́, ìyẹn ló ṣe first record fún. Ọ̀npẹ̀ nìkan ní Alábẹ́dé, ìyẹn wà ní Mushin Ládéyẹmí, ìyẹn ló ṣe second record fún. Gbogbo àwọn record tó kù, ẹ̀gbọ́n mi ló fowó ara ẹ̀ ṣe tó fi kú. Kò ní promoter tó fi kú. Iṣẹ́ fújì náà ló ti dàlájì, iṣẹ́ fújì ló ti lọ sí London, iṣẹ́ fújì ló ti kọ́lé, ló dẹ̀ lo mọ́tò lóríṣiríṣi. Ṣé rí, èmi ò ní ìmọ̀ràn kan tí mo lè fún àwọn elders yẹn because ẹnu tèmi ò gbà. Ó ti ìdí tí mo sọ pé ẹnu mi ò gbà ni pé ìmọ̀ràn owó mo fẹ́ fún Taye Currency sí Paso. Taye Currency náà mọ̀ pé gbogbo nǹkan ni Paso fi ju òun lọ, ó dẹ̀ gbà fún Paso. Àpáti ní pé ìjà ló dé lórí dòwe, nǹkan tó fi jura wọn ló pọ̀ gan. Nǹkan tí Paso máìlì tí Paso bá wà tí Currency máa fi débẹ̀, ó tó láti bí dé Canada. Ṣé nǹkan tí mo sọ yẹn yé? Because Paso ló ká gbogbo nǹkan tó dìlé ayé ẹ̀, Paso ló carry along, ó fi wọn, ó fi ṣe everything. Ṣé nǹkan tí mo sọ yẹn yé? Òun gangan Currency máa mọ nǹkan tó ó gbọ́dọ̀ mọ nǹkan tó tọ́ yàtọ̀ sí nǹkan tí ó tọ́. Nítorí èmi sọ pé èmi ò ní ṣé n fẹ́ sọ pé ń sìn pé aláàjì yẹn lọ bá Paso ní kíní kò ní, mi ò ní láti sọ, ó mọ̀ fún ara ẹ̀. Ṣó ti yín? Ẹ̀hẹ́n, nǹkan tó bá ń dùn náà, òun àtàlájì ọjọ́ máa jọ jókòó, ọjọ́ máa sọ ni. Ó ti yín? Kò sí bí àti ọmọdé tọmọdé àtàgbà bá jà, ìwọ ọmọdé náà ló máa padà bá gbà. Ó ti yé? Ká tó máa sọ pé Alábí kò jẹ̀bi olórin kankan, kò ṣe nǹkan kan o, kíní kò ṣe kíní kan o. Ó ti yẹ kí ló fẹ́ máa bá a jà fún? Ìwọ náà tó bá yá, ọ̀gbẹ́ni, wàá pé inú ẹ, wàá po papọ̀, wàá fún ẹ ní brain, wàá lọ settle nǹkan tó yẹ kó settle. Nítorí Pàṣọ àti Currency wọn ti rìn, wọ́n ti jọ wúrin nínú ayé gan. Ọdún pàdé ní London, pàdé l'Amẹ́ríkà. Ó yá, ṣé mi tí mo wà Nàìjíríà mi ń sìn, tí mo ti lọ Amẹ́ríkà, ní kí wọ́n máa fò sókè lọ, máa fò lọ fò igbá àwọn ògógó bàbá sásùn, kíní kan ṣe kíní kan? Ẹ gbàgbé. Tíjà bá tún wá parí tán, tabajọ pàdé lágbo Pàṣọ, privilege tó tún máa fún Currency á tún ju tẹ̀yìn tẹ̀ ń fò sókè lọ. Ẹ̀yìn tẹ̀ ń bẹ́ irọ́, ẹ lè má kọrin bẹ́ẹ̀ tí Currency lè má kọrin. Ó ti yín? Currency náà mọ̀ pé ọ̀gá òun ní Pàṣọ. Ṣé kan ní mo sọ yín? Ṣùgbọ́n àárín wọn Ó ti yín, ah, ẹ àní wọn deep, kò sẹ́ni tó lè mọ̀, kò sẹ́ni tó lè mọ̀. Ló ti fá fún pé Táyé Currency kò ń ṣọ̀gá, kò ń ṣe ọ̀gá mi. Mi ò kọ́ṣẹ́ lábẹ́ o, mi ò dẹ̀ ṣọmọṣẹ́ lẹ́yìn abẹ́rì, mi ò lọ ságbo ẹ ní àwọn pé kí n lọ gba máìkì ń bẹ̀. Pàṣọ ni mò ń lọ ságbo ẹ ní àwọn ni mò ń gba máìkì ń bẹ̀. Nǹkan tẹ́ fi rí mi nígbà tó yẹ pé gbogbo òrìrán jáde, tẹ́mi náà fi jáde nìyẹn, tí mo fi kọ orin tí mo kọ, ayédègbọ́ ọ̀run mọ̀. Ìjọ tí inú mi dùn jù, ìjọ tí mo fún yí owó fújì tí mo fi ra mọ́tò, nítorí mo ti máa wọ̀n pé, ah, ṣé mo dẹ̀ lè lo mọ́tò láyé mi? Ah, ṣé mo dẹ̀ lè lo mọ́tò láyé mi? Ah, màá kàn máa wọ̀n pé tó bá wọn Ọlọ́run, Ọlọ́run á ṣe. Ṣùgbọ́n ìgbà tí Ọlọ́run ò tí kọ́kọ́ fún mi lórí mọ́tò, ilé lọ́lọ́run kọ́kọ́ fún mi. Wọ́n máa pè nìkan ní Fáṣọlá Arépo, nítorí gbà yẹn bí mi ṣe máa ń lọ play yẹn, máa ra góòdù sọ́rùn. Góòdù dẹ̀ wọ́n gan, góòdù wọ́n gan, kò fi bẹ́ẹ̀ wọ́n gbà yẹn, ṣùgbọ́n máa rà ló máa pọ̀. Fáṣọlá kọ̀ pé ọ̀gbẹ́ni wà, èwo ni tó kọ̀ máa kó góòdù sọ́rùn tó máa ṣe kíní kan wá gbalẹ̀ ń bí kó wá ṣe kíní kan kó mú iye kan wá. Nígbà tí mo sọ yìí, mo ra ilẹ̀ yẹn lọ́wọ́ Fáṣọlá ní 80,000. Ibi tí mò ń sọ ọ́ sí, wọ́n ti ń talẹ̀ ń bẹ̀ bóyá bíi 3 million. Mo ta gbogbo òdù yẹn, mo ta bóyá bí nǹkan bí 150, mo dẹ̀ kó 80,000 yẹn lọ fún Fáṣọlá. Ìjọ tí mo kó lọ, mo lọ́ọ̀jì sádùúgbò bẹ̀, mi ò kúrò bẹ̀. Ọjọ́ kejì ni mo bẹ̀rẹ̀ foundation, mo dẹ̀ gbé dé limited. Limited yẹn ló ṣì wà dí sí pé kọ́lọ́run máa tún fún mi ní owó tí màá fi lè ṣe kíni, tí màá fi lè parí ẹ̀. Ó ti mo á lẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, mo á lọ show, lọ show, lọ show, mo lọ show, mo kàn ní service, mo kàn ní service, mo kàn ní service. Wọ́n máa ń pè nìkan ní owó labí ó ń ta mọ́tò, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́ mọ́tò lẹ́ni yẹn máa ń tà. Ó ti mo kàn fọ̀rọ̀ lọ ni. Ó wá ní à, ọ̀gbẹ́ni wà tí wọ́n bá ìwọ gan lè lu mọ́tò pé, ṣùgbọ́n ó lè máa sọ díẹ̀ díẹ̀, à sọ díẹ̀ díẹ̀ kí ó rọ̀ mí lọ́rùn gan. À tí bá lọ pàṣọ, mo lè máa fún 50,000, lè máa fún ní mo lè sanwó mọ́tò yẹn nìyẹn o. Mọ́tò yẹn, kí ló kó mọ́tò yẹn? Tiny Light Toyota báyìí òun ni. Ìjọ tó máa kọ́ gbé mọ́tò yẹn dé, ó dàbẹ̀ kó gbé G-Wagon dé ni. Ah, inú mi dùn jù, mi ò mọ̀gbà tó mi bọ́ lójú mi. Gbogbo àdúgbò mi, mo wá dàbí ọba, bẹ́ẹ̀ pé òkúta ta ti kọ̀ sílẹ̀ tó wá padà digunlé, òun lọ̀rọ̀ mi ṣe. Mo wá ń wúra mi pé, ah, Kẹ́hìndé, mo dẹ̀ máa tún débi tẹ́ pé mò ń drive lọ báyìí, mo tún ṣe Snapchat. Mo rò pé, ah, èmi náà ti wà ní set àwọn gbádùngbádùn. Ìjọ tínú mi kọ́kọ́ dùn jù nìyẹn. Ìjọ tínú mi dẹ̀ tuntun kọ́kọ́ dùn jù, ìjọ tí mo kọ́kọ́ wọnú studio, nítorí ẹ̀rù studio máa ń ba olórin ni, nítorí àǹjọ̀nú máa ń gbáyàn létí nínú studio, àǹjọ̀nú dẹ̀ tún máa ń dẹ́rù bàyàn nínú studio. Débi tó bá dé studio, gbogbo orin tẹ́ ti ṣe látàárọ̀, tó bá dé nínú studio, wàá gbàgbé, wàá búùkù tó 20 section. Àìmọye orin tó ṣiṣẹ́ rẹ́kọ̀dù nínú studio tó yẹ pé akọ ó lè gbọ́ gbà tí gbà ó ti ń lórí pé iṣẹ́ ayé tá à ń ṣe kíni tá à ń ṣe ni. Ìpè mi wá wọnú studio first time mi, mo rántí ìgbà tí mo fi ṣe first record mi yẹn, àwọn onílù Òbésèrè, àwọn ló lu first record mi yẹn, bọ̀dá Tájù àwọn ló lu, àti bọ̀dá Akeem Apá, àwọn ló lu ọwọ́ àná. Ẹni tí mo sọ pé lu first record mi yẹn, òun lòbésèrè fún nílé. Nígbà nìkan wà, òun máa fún nílé o, àbẹ́rẹ́ ìwọ kìíní yẹn, òun lòbésèrè fún nílé. Ẹni tó dúró sẹ́gbẹ́ Òbésèrè báyìí tó ń kọ̀wé báyìí, ìyẹn ló ń pè ní Apá, ìyẹn ló lu sákàrà sínú rẹ́kọ̀dù mi yẹn. First time, èmi àti producer mi nìkan lájọ ṣe rehearsal. After rehearsal tájọ ṣe báyìí lásán, àwọn eléyìí ibẹ̀ mo ti gbà pé àwọn professional wà níbi iṣẹ́ tá a bá ń ṣe. Abọ́ sínú studio báyìí, atẹnuboni báyìí, ọ̀dà lùbọ́lẹ̀ ni. Ìgbà tí mo record tán, ah, mi ò lè pẹ́ fún yín, mo ṣe fàájì kan lọ́jọ́ yẹn, mi ò ṣerú ẹ̀rí. Ó yẹ yín. Ìgbà tí mo tún wá jí tán, wá fún mi privilege pé ẹ̀hẹ́n, èmi náà ti ṣe record, mo wọ studio mi jáde. Ó ti yín.
Tábánikà máa kà á pọ̀ gan. Ìjọ tí inú mi dẹ̀ tún dùn jù, ìjọ tí mo bímọ. Mo bí first born mi. First born mi náà ń sìn 16 years ni. Nígbà ìwọ náà máa ti di bàbá ọmọ nìyẹn, ìwọ náà máa ti di bàbá ọmọ. Èmi tí mo ń pọ́ ọmọ kékeré ni mí, mo kọ̀, ah, mo bímọ kẹ̀, mo bímọ kẹ̀. Ọjọ́ mẹ́ta tínú mi ní pé inú mi ò lè gbàgbé òun ní ọjọ́ yẹn, Ọlọ́run ọba. Ṣùgbọ́n ah, àwọn challenges tí mo wá rí, àìmọye nǹkan míì náà, àìmọye challenges tí mo ti rí rí o. Mo forúkọ bá àwọn olórin kan láṣìírí. Mo ti ṣe record rí tí promoter kan gbọ́. Ó ní tí mi ò bá ti fẹ́ mọ́tò, kí n mú kan ní mọ́tò àbí mọ́kà. Àwọn olórin yẹn wọ́n dẹ̀ bàtà ara wọn jẹ́ lọ́dọ̀ promoter yẹn. Mo forúkọ bò wọ́n láṣìírí nítorí ìyẹn kọ́ la wá ṣe ní ọ̀rọ̀ ṣì ń bọ̀. Mo forúkọ bò wọ́n láṣìírí. Àwọn olórin yẹn ṣì wà dé sí o. Ó ti yẹn. Èyí tó wá le jù bẹ́ẹ̀ ní pé ìgbà tí mo padà ságége, nítorí ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo bèsì ságbàdo gan, tó dẹ̀ mọ̀ mí káàkiri káàkiri káàkiri. Mo ń play for ba, mo ń play for Joye, àwọn Adédayọ̀ sílẹ̀, gbogbo wọn, everybody, àwọn kájà Hausa, àwọn bàbá mi, àwọn èèyàn ńlá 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 ńlá. Ó ti yín. Ìgbà tí mo padà sí Agége tí mo wá gbaṣẹ́ gbọ́ mi yẹn, ah, oorun tí mo kọ́kọ́ sùn níjọ́ kan, wọ́n yìnbọn fún mi látọjú oorun ni. Mo ṣáà ní pé bí mo kàn ṣe jí, ẹtù ń rùn nínú ilé. Ẹni tó bá mọ sáǹdì ẹtù ìbọn, èmi kọ́ mọ̀ pé ẹ mọ̀ pé tó bá bọ́ọ̀yẹ yìí yẹn, tó bá pẹ́ lómi, ó máa gbàbẹ̀ lọ ni. Irú ẹ̀ làwọn èèyàn máa ń kígbe oró, ogun oró ní ṣẹlẹ̀ nínú ilé gbogbo wa. Ó ti ṣùgbọ́n bóyá àjẹsára tí bàbá tèmi ti ṣe sí mi lára láti kékeré ni, mo ṣàkóso pé nǹkan kan kọ́ bà mí níbi ẹ̀yìn ọrùn báyìí. Ìgbà tí máa fi jí, mo lè purọ́ fún yín, gbogbo orí mi báyìí ti ń sè. Kò ní pé sí lásán, ó ti fẹ́ máa jẹrà gbẹ̀ngbẹ́ kí nǹkan ti máa ṣe omi. Ah, kí lè léyìí gbá gbogbo bàbá ṣàtún. Bí àwọn òbí mi, dáàdì mi àti mọ́mì mi, wọ́n ṣáà wá solution sí kinní yẹn. Ó lọ bẹ́ẹ̀. Ọdún kìíní ìgbà tí mo jáde record yẹn ni ó ti ìgbà tí mo tún jáde second record náà, wọ́n tún fún mi ní kinní yẹn náà jẹ gbà. Ìyẹn inú City Hotel ló tiẹ̀ ti bà mí. Wọ́n pè bí wọ́n ní City Hotel lágége níbi ìyànà orílẹ̀, kó tó di pé wọ́n ti modernize hotel yẹn sìn. Ẹni tó níbẹ̀ ń gbà yẹn, Lames ló ń pè. Lames tó wà ní Naco, bàbá àgbàlagbà ni. City òun láláṣẹ City Hotel gbogbo ẹgbẹ́ bá ní gbọ́ City Hotel, òun ló ní. Àgbáwo àgbáwo ni. Ẹni tí ó wá fi síbẹ̀ jẹ́ bí ẹ̀gbọ́n wọn. Ẹ̀gbọ́n yẹn, wọ́n máa ń pẹ̀lẹ́ ẹ̀gbọ́n yẹn ní Alhaji Aláyọ̀. Alhaji yẹn ló máa ń gbé àwa lọ sí City Hotel yẹn láti máa ń kọrin. Mo play tán báyìí ni mo wẹ̀, nítorí yàrá tó máa ń fún mi súùtù ni. Mo kàn ní kí n lie down sórí irú ṣí àbáyé torí tí máa fàṣọ yẹn bora báyìí, tí máa ṣí ara báyìí, ara mi dàbẹ̀ pọ̀ da ẹ̀tẹ̀ sí mi ní gbogbo ara. Mo dẹ̀ fẹ́ lọ play ní mòwe, mo tún fò dìde nígbà, ah, no retreat, no surrender, ọjọ́ kú lọ́jọ́ ìsinmi. Mo tún ya lọlé, kíkú má ti pa bàbá mi sí àti ìyá mi. Bọ́ ìtúrí mi ní Kẹ́hìndé, kí lélẹ́yìí? Ah, ó di gòbè kíní kan, ó yá. Ẹ mọ̀, àwọn èèyàn ṣáà ń takù mi, wọ́n ń ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbogbo bẹ́ẹ̀ kí n fi ṣe orin yìí lẹ̀. Ó ti yín. Ṣùgbọ́n èmi bọ́ ṣe ń jù wá lèmi náà mò ń dá padà pé torí nísìnyí báyìí tí ní bá fi ṣe orin yìí lẹ̀, ẹ̀gbọ́n mi ìdí iṣẹ́ orin yìí ló kú sí. Tèmi náà bá gbé láti ibẹ̀, ògo yẹn ti tán nínú ẹbí wa. Èmi náà dẹ̀ ṣì mọ̀ bóyá ọmọ títí ẹ̀ náà lára àwọn ọmọ títẹ̀ tó jọ́kùnrin ṣì máa kọrin. Èyí tó jẹ́ tèmi náà ó sì lè kọrin, bí ò dẹ̀ kọrin, ọmọ tóun náà bá bí sì lè kọrin. Bó ṣe wà nìyẹn pé kò ń ṣe Olúmídé Àbíṣe ló kàn máa lọ bẹ́ẹ̀ yẹn tí kò ní rí ẹ̀yìn fílẹ̀. Ó tó táìmù ìgbà kan mo ń gbé à ṣé mi ṣé kí ṣé àwọn ẹni ṣé àwọn tó ń ṣèkàyè fún mi, ṣé wọn ò ní pa mí báyìí, àbí kí n tiẹ̀ arrange ara mi, kí n tiẹ̀ travel out ní, kí n tiẹ̀ fi iṣẹ́ orin ilẹ̀. Mo sọ́sọ́kàn mi ni o. Mo ní ah, kò possible, iṣẹ́ tí mo ti ń ṣe bọ̀ láti 20 ọdún. Mo ná ọmọ tó yẹ pé mo ti ṣèkó mọ́ ẹ̀, tó yẹ pé ó ti pé 20 years tí mo play lọ́jọ́ kó mọ́ ẹ̀. Mo ná ní 19, mo ná ní 18, yeah, mo ná ní 22 tó yẹ pé ó ti pé 22 years lọ́dún yìí tó yẹ pé mi mo play lọ́jọ́ kó mọ́ ẹ̀ láì tí mo ju ṣáńkó báyìí lọ. Máa ń pẹ́ ah, mo wo bí tí mo ti ń bá bọ̀ pẹ̀lú ìyà tí mo ti jẹ́ pé ah, ṣáàrin méjì yìí wà ní kíní. Ah, tó bá dẹ̀ pé Ọlọ́run bá fún wọn ṣe, bismillah, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Òun lẹ ṣe rí mi tí mo fi wà dì sí.
Ìmọ̀ràn tí mi fẹ́ fún àwọn aṣáájú yẹn ni pé kó túbọ̀ kó tún kárí ọmọ kékeré tó bá wà ní under wọn, kó carry along dáadáa. Nítorí mo rí àwòkọ́ṣe kan lára Màláìkà, bóyá àwọn èèyàn lọ sọ fún tó fi ń ṣe ni o, àbí òun gangan ló ronú ara ẹ̀ dáadáa. Èèyàn gidi ni Màláìkà, èèyàn gidi ni gbogbo àwọn olórin tó kù náà tó já àwọn ọ̀gá ọ̀gá bẹ́ẹ̀ yẹn o. Ṣùgbọ́n nǹkan tó pé Màláìkà léèyàn gidi ni pé ẹni tí Màláìkà, ẹni tó bá dìmú báyìí nípò òun fẹ́ ṣe lóore, tí wọ́n bá ti mú ẹni yẹn, á jẹ́ pé kí ẹni yẹn bóyá kó lọ wọ ẹrí ẹ̀ sókun àbọ́sà. Tó ti àìmọye olórin tó máa ń ṣe launching tó jẹ́ pé tó bá ti dágbo, tó bá kàn ti pè wọ́n, ẹni tó ń ṣe launching yẹn, ìtú yẹ kẹ́kẹ́ fi bá gba owó lọ́wọ́ àwọn èèyàn, kó mọ̀ yẹn gan, kó jí ní ọjọ́ kejì launching yẹn, kó máa ṣàdúrà pé ah, ẹ ṣé, ah, ọ̀gá mi, ẹ̀yin lẹ́yìn kí n rí owó mọ́tò rà, ẹ̀yin lẹ́yìn kí n ṣe kíní kan. Olórin mi ò kì í ṣe bẹ́ẹ̀ o. Lẹ́yìn pé kókó dàgbò, tó bá ti pè kó sórí stage, akọkọrin, agbowó títí ẹ lọ, kò fẹ́ mọ̀ bóyá àwọn tó ṣe launching ní pé bóyá irinṣẹ́ kan ló gbà, àbí ọ̀lù kan ló gbà, àbí kíní kan ló gbà, kíní kan ara. Olórin tẹ́rí tó ṣe launching yẹn, ó lè dá play launching yẹn, ṣùgbọ́n ló ṣe record táwọn èèyàn dẹ̀ máa wá. Ṣùgbọ́n ó tún fẹ́ fi ọlápọ̀ súnmọ́ yín, ó tún fẹ́ fẹ́ yín náà make crowd gbé à kẹ́ lè mọ̀ pé mo wà pẹ̀lú olórin báyìí o, crowd yẹn á tún ju crowd lọ. Ẹ̀yin ló jẹ́ kẹ́ wo ṣe fún un. Ní ìmọ̀ràn ti tèmi o, tọ́lọ̀ bá gbé mi dé ipò yẹn, nǹkan tèmi lè máa ṣe nìyẹn. Ní pé tólórin kan bá pè mí sí launch yẹn, mo ò ní wo owó tèmi fẹ́ pa ń bẹ̀, mo mọ̀ pé máa náwó ti tèmi, ṣùgbọ́n màá bá gba nǹkan tó yẹ pé mi gan ò lè gbé lọlé. Nǹkan tí mo fi sọ̀rọ̀ Màláìkà ni pé mo ti lọ sí launch àwọn ọmọọṣẹ́ Màláìkà tó yẹ pé wọ́n máa ń tẹ̀lé Màláìkà bí mẹ́ta, tó yẹ pé owó táwọn ọmọ ìgbé lọ, mo lè purọ́ fún yín, wọ̀ mí lójú. Ẹni tó kì í ṣe ọmọọṣẹ́ Màláìkà káfi ṣírò ó yà ewu, wọ́n pe pàdé mi kan báyìí ní Sure Boy Ahmed, ọ̀rẹ́ mi ni. Ìjọ lọ́nṣẹ́ ẹ̀ Màláìkà, ìgbà tó bá bọ̀bọ̀ yẹn gba owó tán, ó tún ẹ̀ṣẹ̀ tó wá pe gbogbo àwọn olórin, ó ní ká launch record bọ̀bọ̀ yẹn, ká launch gbogbo á launch ẹ ní 5,000. Àwọn olórin táwọn àmì àwọ̀ 30. Pé tó bá mọ̀ pé ní fújì nìyẹn o, nǹkan tó ṣe fún ẹni yẹn, tó bá fi sọ́dọ̀ tèmi náà, bóyá máa ṣe fún mi nìyẹn. Kò ní jẹ́ pé èèyàn kọ́ ṣe lọ́n ṣe lásán. Ṣé nǹkan tí mo sọ yẹn yé yín? Ẹ̀hẹ́n, àwọn olórin tí nǹkan yẹn bá bá wí, kọ́ tún bẹ́ẹ̀ ṣe. Ó yẹ ẹ wo orújọ launch tèmi, gbà tí everybody ti launch tán báyìí, Pàṣọ ṣẹ̀ṣẹ̀ wá, Pàṣọ ṣẹ̀ṣẹ̀ dìde. Kò wo pé bóyá nítorí pé kìíní, ó dìde tán, ó dẹ̀ gbé bundle owó jáde, ó launch record mi alákọ̀ọ́kọ́, ó tún launch record mi lẹ́ẹ̀kejì. Bó ti yẹ pé kò sí time púpọ̀ mọ́ láti kọrin nígbà yẹn, pé because gbogbo olórin pọ̀ gan ní, nítorí gbogbo olórin náà mo bá ṣe, olórin pọ̀ gan ní agbómi yẹn, ó sì ṣètò ẹ̀. Ó yẹ yín, owó ńlá ló fún mi, ó fún mi lówó owó park management, ó fún mi lówó skillful player, ó dẹ̀ gbé méjì fún ní à ẹ ṣáà mọ̀ ọmọ ẹ mọ̀ bí báṣọ ṣe máa ń ṣẹ̀fẹ̀ gbẹ, ẹ ṣáà mọ̀ páwò lówó kinní kan, ó kọ́ gbèbè nìyẹn jáde méjì látàpọ̀ báyìí ni, ó dẹ̀ gbélé mi lọ́wọ́. Ó ti yín, ẹ mọ̀ pé tó bá yẹ pé ohun brain mi ò lọ pé kí lọ bá aláàjì pé aláàjì ẹ má bá mi launch kínní, ó ti yín, ọkùnrin lè má lọ bẹ̀. Ṣùgbọ́n ó ti yín, àwọn méjì yẹn dáadáa tó ti ṣe níṣojú mi, òun ni mo sọ o. Màláìkà òun ni first, ó ṣe dáadáa gan. Tẹ́ bá tún wo ọmọ Musa Talent launch ẹ̀, owó tó pa ó wọ́ mi lójú. Màlá ló pe gbogbo àwọn olówó báyìí, kò tí bẹ̀rẹ̀ rárá. Tó bá fún ọmọ yẹn ní 500,000, á ní rárá, ó kéré, ẹ fún 700, àbí bẹ́ẹ̀ kó fi oògùn sẹ́nu owó tó mọ ìgbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni studio Macaroni ayégede yẹn náà ti wá ṣe launch yẹn, ó ń pe àwọn aláyé yẹn báyìí ni. Nǹkan tèmi fẹ́ káwọn àgbáwájú wa kọ́ máa ṣe fún wa nìyẹn. Tá a bá ti pè wọ́n sí launching wa, kọ́ máa ro tàwa náà.
Mọ́ títí wọn, nítorí kò sí báyìí fẹ́ ṣe lọ́ńṣì tó wọ́n máa ń náwó fáwọn ọjà wa lọ. Àwa dẹ̀ là ń ṣèkọ́ àwa náà fúnra wa a lè dá ṣe lọ́ńṣì. Olúmídé Àwíṣẹ first second ẹ̀ tó ṣe kò pé lónìí kankan, èrè tó wà ń bẹ̀ wọ 1 million lọ́dún yẹn lọ́hùn ní yẹn 2000, èrè tó wà ń bẹ̀ ó wọ million. Ṣùgbọ́n àrínimọ́ ni òun làwa ń lò nígbà àkọ́ríwá mọ́lágbájá, kọ́ríwá mọ́tàmẹ́dò, kádẹ́ pé ìkẹ̀dẹ̀ dá wa lóhùn. Privilege tá à ń jẹ nìyẹn. Ó ti yí òun ni nǹkan tí mo rí sí àwọn àgbà síwájú o, kọ́ ṣàánú wa lórí yẹn ń pé gbogbo ìwọ tó bá ti mọ̀ o bá jọ ọmọ Olúfimọ́, tó bá pẹ́ ọmọ Olúfimọ́ ni ẹ́, ó ti yẹ tó ti yá sọ bó ṣe tó fún ọ̀gá ẹ̀ yẹn tó fẹ́ pè fún léré nígbà ọ̀gá mi gbogbo gbá ìgbà ìgbà ẹ ṣàṣàánú mi, mo fẹ́ gbówó lọ níjọ́ yìí, mo fẹ́ tara yín dìde, mo fẹ́ ṣe báyìí. Ẹ̀ ìwọ tó bá jẹ́ ọmọ Pàṣọ náà nísìn, o lè má ní ẹ̀rí lè má bà láti sọ̀rọ̀ fi wèrè sọ̀rọ̀ nígbà ọ̀gá mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, mo tún fẹ́ kí ọdún yìí mo tẹ̀ má ṣe lọ́ọ̀ṣì ìtàn, mo tẹ̀ fẹ́ lo mọ́tò kọ́ tẹ̀ mọ́ pé mo kọ́ pe Pàṣọ mo nígbà lọ́jọ́ kejì pé Pàṣọ plétàn báyìí, mo lo mọ́tò kí ní nǹkan ọ̀gá mi òun náà wú ẹ ṣe. Tó bá dé agbo ẹ, ó lè bẹ pé èèyàn márùn, èèyàn márùn yẹn, owó tó bá fún ẹ, ó lè fẹ́ ra mọ́tò. Ó ti yín. Nítorí ẹ̀ mo ṣe credit Màláìkà yẹn àti Pàṣọ pẹ̀lú gbogbo àwọn tó jọ jẹ́sẹ̀ táwọn Òṣùpá. Ó ti yín, kó túbọ̀ máa ṣàánú wa. Àwa tá a bá ti jọ́mọ lẹ́yìn wọn, tá jẹ́ sàbẹ̀, bí Òṣùpá ṣe sọ pé ìwọ tó bá ti jọ́mọ Pàṣọ, sàbẹ̀ Pàṣọ ni ẹ́. Ó ti yín báyìí jẹ́ sàbẹ̀ yẹn náà. Ó ti yín àwọn ọ̀gá wa yẹn náà, kọ́ má jẹ́ kébi pa wá. Ìdí tí kò ṣe pé wà ló ń tọrọ oúnjẹ lọ́wọ́ wọn, ìdí tí kò má kébi pa wá ni pé ìjọ tá a bá ti fẹ́ ṣe launching, tá a bá ti fẹ́ ṣe launching, kọ́ jọ kọ́ máa bá wa gba owó gidi ká lè fi rí nǹkan fi ṣe. Wọn ò ní sọ pé kàn tẹ̀lé Pàṣọ lásán ni, ó kàn tẹ̀lé Òṣùpá lásán ni, ó kàn tẹ̀lé Màlá lásán ni, kò rí nǹkan kan ṣe. Ah, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Mi ò lè purọ́ fún yín. Olórin wo, gbogbo àwọn olórin tí mò ń dárúkọ yìí, iPhone tó wà lọ́wọ́ wọn burúkú burúkú ni. Ó ti yé bẹ́ẹ̀ dẹ̀ làwọn ẹlòmíì tó yẹ pé 100 ọwọ́ wa kò dẹrùn. Ẹlòmíì dẹ̀ wà dé nínú àwọn olórin náà tàtún lórúkọ báyìí, tọ́nà sọ́bẹ̀ ló ń lò, kò ó wù ú pé kó ra nǹkan gidi. Ṣùgbọ́n ó dà, ìwọ tó ti fi wá bí nǹkan bíi 2 million ṣe launching, ìwọ olórin fún ara ẹ̀, ó wá dọjọ́ launching, wá jẹ́ pé 300,000 ló pa. Báwo ló fẹ́ ṣe? Ó ti yín nǹkan tí mo ṣe like ọ̀rẹ́ mi tí mo sọ fún yín lẹ́ẹ̀kan ẹ̀ nìyẹn pé Sọ̀dí Kókó tó kọ fújì, ó dá kí lèèyàn mọ́. Bí mo ṣe débi lẹ́yìn kò ṣẹ̀yìn ẹ̀. Mo ti mọ bàbá mi tipẹ́, ṣùgbọ́n ní pé mo débi lẹ́yìn, ní pé mo jẹ́ privilege ní kò ṣẹ̀yìn bọ̀bọ́ ẹ̀. Mo rántí dáadáa tí bọ̀bọ́ yẹn ti ń ṣe, òun ló máa gbé o. Bọ̀bọ́ yẹn dẹ̀ ṣe máa lórúkọ gan-an, Sọ̀dí Kókó tó ń kọ fújì ọlọ́pàá. Ìgbà tára kọ̀ńténà ìyà, bọ̀bọ́ yìí ló kéde pẹ̀lú Ṣáńkó Rashidi tí gbogbo àwọn olórin tó fi ń fún Wàsíù lówó tó fi operate Wàsíù gbà ẹ̀. Ọlọ́run á bá mi gbé sókè Sọ̀dí Kókó Sọ̀dík, Ọlọ́run á bá mi gbé sókè dáadáa. Gbogbo bó ṣe ń wà lọ síwájú fún gbogbo àwọn olórin, gbogbo olórin, kò ń ṣèmi nìkan o. Ọlọ́run á bá mi gbé sókè jù báyìí lọ. Ìmọ̀ràn mi tí mo dín nìyẹn. Nǹkan tí ó fa ọ̀rọ̀ yẹn ni pé olórin pọ̀ tó látìgbà tí àwọn Pàṣọ àtàwọn Òṣùpá tó ti réènì sẹ́yìn ìgbà àwọn Kòkó Bàbá Ṣàsùn, mo fẹ́ sọ pé àwọn ọmọ olórin kékeré tó réènì last nídìí iṣẹ́ fújì pé táwọn èèyàn mọ̀ káàkiri gbogbo àgbáyé kò ju Ṣáńkó Rashidi pẹ̀lú kọ̀ǹténà lọ. Àwa táwa gan sọ táwa ń sọ̀rọ̀ ara ń gbà yẹn, wọn ò fi bẹ́ẹ̀ mọ̀ wá dáadáa ń gbà yẹn, ṣùgbọ́n gbogbo àná tiraka ni. Ṣùgbọ́n bí anybody ò bá tiẹ̀ ṣe yẹn, Yorùbá Tòótọ́ TV yìí tí ẹ̀yin ṣe fún wa yìí, ó ju pé kí ẹ máa fún wa lówó lójoojúmọ́ lọ, because ẹ fi wò ó pé torí tẹ bá ń wò bẹ́ẹ̀, àwọn tó ti wà lókè yẹn lè máa gbé wá sí orí TV lójoojúmọ́. Ẹ̀yin ò wò bẹ́ẹ̀, ọmọ tó bẹ̀rẹ̀ orin lẹ́nìí báyìí, ó pè yín kẹ́ gbé sórí kínní, òun ló dífá fún irú èmi, òun ló dífá fún orí Sọ̀dí Kókó, ó dífá fún àwọn Sure Boy, àwọn Pàṣọ, àwọn Òṣùpá, àwọn Màlà, àwọn Taye Currency, àwọn Tọ́pẹ́ Nọ́tíkà, àwọn ọ̀rẹ́ gbogbo wọn lẹ ti gbé wá sí orí kínní. Charity body ò bá tiẹ̀ fún wa ní promo mọ́, promo tẹ́yìn ti fún wa yìí, ẹ mọ ibi tí ọ̀n wo sẹ́yìn dé ni, ìyẹn lásán ó ti tó.
Privilege yẹn lásán ó ti tó nínú ayé. Ó yẹ yín sà, bó ṣe rí nìyẹn o. Ṣọmọ Pàyìnlá máskẹ́ni lèmi jẹ́, tí n bá ti dòde àríyá, káwọn nílùú àṣẹpẹ́, káwọn ẹlẹgbẹ́ àṣẹpẹ́, kó sóhun méjì bàbá òkìkí, káwá fans dẹ̀ máa gbádùn lọ o. Orin tí mo fẹ́ kọ òun ṣá ló fẹ́ gbọ́ sétí, ìlú tí mo fẹ́ lù òun ṣá ló fẹ́ jó sí, gbogbo àlùjọ tó wà níbẹ̀ ṣòun ṣá la fẹ́ kó sára o. Orúkọ tèmi ni Kẹ́hìndé Àwíṣẹ, ẹ̀yin ọ̀gá ńlá Ayérébákọ̀ one. Tí ẹ̀yin tèmi tẹ́ bá fẹ́ pè mí sí orí aago mi, ẹ lè pè mí sórí 08144969507.